Ṣe rí ẹni tó bá sọ pé bàbá àwọn ò là, àbí tó ní bàbá àwọn ò lò
lọ́wọ́, ẹnu ẹ̀ ló wà yẹn.
Ìyẹn ló dífá fún ọ̀rọ̀ justice for Mohbad tá a máa lọ.
Irú ẹ̀ ló ń ṣe wùmí yẹn, ọmọ tó ní bàbá àwọn ò là ní àti tó ní àwọn ò lówó lọ́wọ́, ẹnu ẹ̀ ló kò sí yẹn.
Ẹ wo, àwọn kan ní àwọn èèyàn kan bẹ, wọ́n ní gbogbo ibi tó bá ti ń sọ̀rọ̀ justice for Mohbad, wọ́n ló máa bí wọn nú. Ah. Mo nígbà tí èsì pé nǹkan ṣe onítọ̀hún.
Wọ́n ló ń bí wọn nú.
Pé anywhere tí wọ́n bá ti ń sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú justice for Mohbad, In fact, wọ́n sọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn gan máa sọ pé ó ń run àwọn nínú.
ó ń bí wọn nú. Àdúrà táwọn fi ránṣẹ́ sí wọn ni pé iná ọmọ ò ní jó wọn. Bẹ́ẹ̀ni.
Àmín.
Bẹ́ẹ̀ni.
Torí tó bá jó wọn, wọ́n mọ̀ pé ẹni tí
nǹkan ẹ tó bá lọ
ẹni tí ìbọn bá ti bà lẹ́ẹ̀kẹ́ rí ni wọ́n mọ̀ pé iyọ̀ wà ń bẹ̀.
Tó bá gbọ́ knockout.
Yọ̀ ọ́ ni. Ẹ̀yin olólùfẹ́ wa, kí n pẹ́ kulé, ẹ tó káàbọ̀ sí orí àkótún ètò yín, ètò wa. Eléyìí tá a gbé wá fún yín, ó ní í ṣe pẹ̀lú bí a kà pè ní good news ni, àbí ká sọ pé kọ́lọ̀ ń jẹ́ kó rí bẹ́ẹ̀. Mi mọ eléyìí tí a máa pè nínú méjèèjì. Ẹ̀yin tẹ́ wá jẹ́ olólùfẹ́, ẹ̀yin lè máa choose ẹyọ kan nínú méjèèjì tí ẹ dẹ̀ láǹfààní àti sọ fún wa wípé eléyìí ni the right ọ̀rọ̀ tó yẹ ká lò. Wọ́n ní ó possible kí Prime Boy àti Spending, wọ́n ló possible kan má ṣe Christmas nínú àtìmọ́lé tí wọ́n wà.
Àdúrà wọ kò bá gbà bẹ́ẹ̀.
Ṣé kọ́lọ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ ni àbí?
Nítorí kọ́lọ̀ ń jẹ́ kúrò bẹ́ẹ̀, torí pé aláìṣẹ̀ ni wọ́n.
Torí pálá ìṣẹ̀lẹ̀ wọn.
Bẹ́ẹ̀, àfi tí wọ́n bá dájọ́ tán pé ẹlẹ́ṣẹ̀ ni wọ́n. But for now, pẹ̀lú gbogbo collation wa, aláṣẹ ẹ jẹ́ pé ní kó ẹ gbogbo collation wa.
Mr Ibro Malaika láti Dubai.
Aláìṣẹ̀ ni wọ́n for
Wọ́n ní ẹnikẹ́ni tó bá jẹ́ pé wọ́n ní mo kàn tí ní ká mọ̀ sí pé mọ́ ni wọ́n ní, ṣùgbọ́n Wọ́n làmẹ́nu tán ní wọ́n ló níbọ̀ ṣe máa lu ẹnu tàwọn pé wọ́n lẹ́ bá jẹ́ pé ibi tó ti ń sọ̀rọ̀ justice for Mohbad, wọ́n ní àgàgà irú channel ti wá yìí tá à ń sọ ti pé àbá òtún jẹ́ àdébá òsì jẹ́ Wọ́n ní tó bá sọ pé inú ń run òun, wọ́n lè pètà nìkan mọ́sẹ̀ yà àwọn ò ní ṣe.
ẹnu wọn ò ní gbófo. tó wá sọ pé no, àbòsí jẹ́.
Wọ́n ní ṣùgbọ́n sí mo rántí ọ̀rọ̀ kan tó sọ pé inú rírun nípa ẹtù, wọ́n ní ṣe mo ti gbọ́ rí.
Ẹ wọ́n ṣe
Màá rántí pé inú fíìmù àwọn Fádèyí olórúkọ tí wọ́n ń gbọ́ kí Ẹ wọ́n ní ṣe mo ti gbọ́ rí pé inú rírun ló máa ń pa ẹtù.
èdè àyálò ni wọ́n yà lónìí. Bẹ́ẹ̀ni.
Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n lè má ti lóun ọ̀fẹ́ rí justice for Mohbad, wọ́n láwọn ò ní ṣépè, but inú rírun ló máa pa wọ́n.
Bẹ́ẹ̀ ìyẹn ṣe pé.
A rí pé ìyẹn wọ́n ti ní ẹni tó bá lóun ò fẹ́ justice for Mohbad yẹn.
Àyálò ni bẹ́ẹ̀.
Ẹ lè ní sáíbù, ẹ má ṣe mi mọ̀ lẹ́yìn yẹn, ṣe gbọ́, ẹ má jẹ́ kí n gbọ́ kẹ́ tó ṣépè kankan.
Nítorí pé àwa gan sọ nígbà tá a gan jókòó fún discussion pé ikú Mohbad yìí, kì í ṣe pé yòókù Nàìjíríà lánàá, kì í ṣe pé yòókù ń jẹta.
Àwọn kan kú lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Kì í ṣe pé olórin òkú rí Nàìjíríà.
In fact, ẹ wá mọ tó fọ́ ní jù, ọmọ ẹlòmíì kú bí ọ̀rọ̀ màmá kan ní ìjẹta tẹ bá rántí.
Sọ pé kì í ṣe pé àwọn, ṣùgbọ́n kò dùn àwọn bíi ti
Ọmọ àwọn ti kú rí. Tí Mohbad yìí, ibẹ̀ mo ti á mọ̀ pé ẹ̀yìn kí àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn, bí ìgbà tí pé a lè sọ pé ìránṣẹ́ Ọlọ́run yẹn
Bẹ́ẹ̀ lẹ́nìkan náà dẹ́kọ́ iná sọ pé èmi àti mọ́mì mi á sùn.
Ah, ṣẹ̀ṣẹ̀ rí àǹtí yẹn, àǹtí yẹn tiẹ̀.
Àti fún ọ lórúkọ àǹtí comedy ni wọ́n.
Àǹtí comedy, àbí ká sọ pé àǹtí comedy.
Anti-comedian.
Àǹtí comedian. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ibi tá à ń lọ gangan, a nílò ìjíròrò tàbí ká sọ fún yín pé tó ẹ̀yin èèyàn, ìpàdé wà láàrin àwa àti yín o. Ìpàdé tó dẹ̀ wà òun náà ni wípé kí àwa àti yín ká jọ foríkorí lórí nǹkan tá a gbọ́ wípé ó ṣeé ṣe àwọn tó wà nídìí ọ̀rọ̀ yẹn ní gbogbo possible best àwọn wọn lòun làwọn ń sà wípé kò wú àwọn kí àwọn Prime Boy àti Spending kan ṣe ọdún Kérésìmesì ní àtìmọ́lé tí wọ́n wà yẹn.
ní àtìmọ́lé tí
Mo wá láàmì kọ́ lọ́wọ́ jẹ́ orí bẹ́ẹ̀. Ó wá láwọn ọ̀rọ̀ míì tẹ́ pé ó tún wà lẹ́gbẹ̀ẹ́, tàbí kọ́ ẹ sọ pé ó láwọn kankan míì tó jẹ́ pé a lè fi gba lẹ́gbẹ̀ẹ́. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí ẹ kọ́kọ́ jẹ́ kí léwì ò wọlé ná, ẹ jẹ́ kí léwì wá kéwì fáwọn èèyàn.
Ẹ má jẹ́ kí n kọ́kọ́ kí wọn bẹ́ẹ̀ ó tẹ̀ yẹ alájì tá ti bẹ̀rẹ̀ ètò, ẹ jẹ́ bí àwọn yẹn pé ṣé káyé bọ̀bọ̀ kéwì tọ́wọ́ tó wá ní kí n má kéwì o, pé àdùfẹ́ ni kó wá kéwì ọ̀dà wá gba.
Ẹ ṣé ẹ mọ̀ pé torí èmi mọ báwo yẹn ṣe nífẹ̀ẹ́ yín tó. Ẹ mọ tí mò ń sọ, ẹ bá ṣe ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, mo mọ báwo yẹn ṣe fẹ́ yín tó. Mi wà nífẹ̀ẹ́ kẹ́ ẹ tẹ́wájú wọn.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run sì ní já tẹ.
Tẹ́ ẹ bá ti wá fẹ́ tẹ́wájú wọn, ẹ dìde.
Ó yá, àdùfẹ́ má bọ̀.
Ẹ dìde fúnra yín. Ẹ̀yin èèyàn, ṣe wá rí, tẹ́ bá ti fẹ́ pè wá wọlé sórí prógráàmù yìí, ẹ gbọ́dọ̀ bá wa kí Àdùfẹ́ Akéwì káàbọ̀ sí iléeṣẹ́ QH Radio. Mo rò pé ìyẹn ló máa dàbí logo tẹ́ máa kọ́kọ́ fi wọlé tẹ́ bá ti ẹ fẹsẹ̀ gbá kínní yẹn.
Tẹ́ bá ti pè wá wọlé, tó bá tó time tẹ́ máa dá sétò ni mò ń sọ o. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ send the voice note fún People's Opinion, ẹ̀yin náà kọ́kọ́ fi sínú voice note yín pé Àdùfẹ́ Akéwì ṣe é darapọ̀ mọ́ QH Radio, ẹ bá wa kí Àdùfẹ́ Akéwì káàbọ̀ sí iléeṣẹ́ QH Radio pé wọ́n ti dára wa nìyẹn o. Ṣé ẹ̀dẹ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin gangan ni QH Radio family. Ẹ mọ̀ pé tó ti ní family kan sí nìyẹn, ìyẹn ni pé àtún ti pọ̀ sí i. Tó kó tó dípa máa lọ síbi tá a fẹ́ lọ rárá, mo sọ fún yín pé ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe birthday, bóyá ẹ fẹ́ kéwì yẹn fún ọjọ́ ìbí ọkọ yín, àbọ̀jọ́ ìbí ìyàwó yín, àbí ọjọ́ ìbí tiyín gangan, àbí tọmọ yín, àbí tọ̀rẹ́ yín, a sọ fún yín pé láti èní lọ kẹ́ bẹ̀rẹ̀ sí ní contact wa ní QH Radio. Àdùfẹ́ Akéwì, department ti Àdùfẹ́ Akéwì nìyẹn níléeṣẹ́ QH Radio. Gbogbo ẹnikẹ́ni tó bá ti wù yín láti ṣe birthday ewì fún, kán bá yín fi ìjìnlẹ̀ Yorùbá pẹ̀lú ewì pọ́nbélé, Àdùfẹ́ Akéwì òun làwọn èèyàn ń gbọ́n sìn. Ìdí tá a fi sọ fún yín nìyẹn wípé níléeṣẹ́ QH Radio, gbogbo ẹ̀yin fans wa, ẹ má dára yín láàmú. Anybody tó bá ti fẹ́ ṣọjọ́ òbí, ẹ̀yin ṣáà kàn sí wa pé ẹ fẹ́ kí Àdùfẹ́ Akéwì kó bá yín kéwì fún ọkọ yín fún ọjọ́ ìbí o. Kí wá ṣe pé torí ẹnìkan pè mí lẹ́ẹ̀kan, wọ́n ní ṣé ewì yẹn, ṣé orí rédíò lórí ètò ni yóò tún máa bá wọn kí? Rárá o. Àdùfẹ́ Akéwì máa wọ studio, recording studio. Tá a bá ti bá yín produce ẹ̀ tán, wọ́n á wá send ẹ̀ fún yín ni o. Torí màmá kan pè mí lẹ́ẹ̀kan pé à wọ́n ní sórí ètò ni wọ́n á ti máa kí onítọ̀hún. Mo ní rárá. Tẹ́ bá ti fún wa lórúkọ yín tàbí orúkọ yẹn tẹ́ fẹ́ kéwì yẹn lé lórí, tẹ́ bá ti fún wa lórúkọ yẹn, wọ́n á wá gbé wọ studio, recording studio. In fact, after tẹ́ bá parí yẹn tán, ẹ tún máa send the picture onítọ̀hún sí wa, wọ́n á tún bá yín fi mix ẹ̀. Ṣó ti yẹ yín bó ṣe jẹ́ nìyẹn o? Tó bá jẹ́ pé ẹ fẹ́ kéwì fún ara yín, fún ọmọ yín, fún ọkọ yín, fún ẹbí yín àbí fún ọ̀rẹ́, ewì tó jẹ́ ti ọjọ́ ìbí, birthday ewì là ń sọ, Àdùfẹ́ Akéwì ti wà kárí. Ọ̀yá, kádùfẹ́ Akéwì wọlé kán lè mọ̀ pé àti dé sórí.
Kókókókó lòun agogo dùn o, dùgbẹ̀dùgbẹ̀ lòun akérègbè, Àdùfẹ́ àlóyìn lòun mo tún dòde lónìí o. Mbẹ́niyàn kú bẹ́ẹ̀ pé alájẹ́ àwa ò rí mọ́lẹ̀ alọ́bàmọ́là rìnwá ojú wádá, àwa ò rẹ́ni tí ó ṣe bí màá ńlá má ní màá ńlá tó lọ lẹ́mí tó lọ dákẹ́ sí ẹni rẹ lọ ìmọ̀lẹ̀ alọ́ba Mohbad tí gbogbo ayé ń pariwo. Ń má sùn ó, ń má sùn, kó o gbéra nílẹ̀, kó dìde.
Kó o dìde.
Kó o wá wá justice fúnra rẹ̀. Bí gbogbo àwọn adájọ́ ayé o bọ́báláwo níṣe, gbéra nílẹ̀ fúnra rẹ̀, kó o wá wá justice fúnra rẹ̀. Gbogbo ẹni bá ń bẹ nídìí ikú rẹ̀, kó o dìde, kó o jà ní kíákíá. Gbogbo ẹni tó bá lọ́wọ́ ọ̀nù ikú rẹ̀, kó o dìde, kó o jà ní kíákíá o. Àwa tún fi tó yín létí o pélé iṣẹ́ QH ó tún ti dé. Ètò kẹta la tún gbé dé o.
Ìkẹta ni.
Kẹwàá kan fi ìdílé ẹ̀rí pa kí mọ́fọ́ fún yín, bẹ́ẹ̀ la kí mọ́mú lòmù nínú iṣẹ́ QH Radio. Ẹ tara ṣàṣà kẹ́ ẹ máa gbọ́ òjèrè.
Ẹ máa gbọ́ wa. Àdùfẹ́ Akéwì ló ń kí yín o, Àdùfẹ́ Akéwì tó ayé bọ̀bọ̀. Ẹ̀yin náà fẹ́ kéwì àbí mọ́lẹ̀ sáfẹ̀ tẹ́ lójú àwọn èèyàn?
Mo ti dé báyìí. Ìwọ̀n akéwì tèmi.
Ẹ jẹ́ kí àwọn èèyàn kẹjá máa bí tó bọ̀ tíá.
Ó dẹ́ jẹ́ mọ́ kí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ káalẹ́. Gbogbo bí tí afẹ́fẹ́ tó bá fẹ́ dé pé ẹ kú mọ̀ bí olóòtú ṣe máa sọ pé iléeṣẹ́ tó ń gbé àṣà àti ìṣe Yorùbá ga láti orílẹ̀-èdè Ghana sí gbogbo ayé ni wọ́n lẹ́tìrì ti gbọ́ láti ẹnu eléwì wa. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Lágbájú tí wọ́n mọ̀ sí ayé bọ̀bọ̀, ayé fẹ̀fẹ̀, ayé gbàgbà, ayé mighty.
Ayé mighty, bàbá olóyè tuntun.
Bẹ́ẹ̀, olóyè tuntun bẹ́ẹ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ibi tá à ń lọ gangan nìyẹn, ṣùgbọ́n kó tó di pé a lọ, iléeṣẹ́ OEA Apps, ẹ rí i pé ìpolówó wọn àti mo wá fún yín tọjọ́ mẹ́ta kan, torí pé a sọ fún yín pé ojúmọ́ kan iléeṣẹ́ kan, a kì í fẹ́ jẹ́ kí ìpolówó pọ̀ jù kẹ́ ẹ lè gbádùn ètò tá a gbé wá gangan. Ojúmọ́ kan ìpolówó kan, ojúmọ́ kan ìpolówó kan, òun ni. Àǹtí Àdùkẹ́ kárí láì, mo pàtẹ́wọ́ fún àwọn ará Dubai. Ok, ńgbà tá a bá dé abala tá a ti dá sétò, Òǹkálùkù máa kí Àdùkẹ́ Akéwì káàbọ̀ sí iléeṣẹ́ QH Radio. Now, iléeṣẹ́ OEA Herbs, ẹ mọ̀ pé tí ìbílẹ̀ ni wọ́n máa ń tà. A dẹ̀ ti ṣàlàyé fún yín nípa gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe tó bá jẹ́ ti àwọn oògùn ìbílẹ̀. Wọ́n ní branch ní orílẹ̀-èdè Spain, wọ́n ní branch ní United Kingdom, ṣùgbọ́n head office wọn gangan, Ìjẹ̀bú Òde ló wà. Ẹ gbọ́ ìpolówó wọn. Tẹ́ ẹ bá gbọ́ ìpolówó wọn tán, kẹ́ wá rán mi létí nǹkan kan nípa ọṣẹ Túdè tí wọ́n ń tà níléeṣẹ́ OEA. Ó ní nǹkan kan tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ o, ṣùgbọ́n ẹ já gbọ́ ìpolówó wọn náà. Ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn òun ló jẹ òun lógún. Gbogbo àwọn oògùn ìbílẹ̀ tẹ́ bá fẹ́ rà, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Mo ń sọ kínní kan fún yín nípa ọṣẹ Túdè eléyìí tí iléeṣẹ́ OEA ti ń tà fáwọn èèyàn tipẹ́tipẹ́ láti nǹkan bí ọdún 2 láti ń polówó ẹ̀. Láti nǹkan bí ọdún 2 òun la ti ń polówó ọṣẹ Túdè yẹn. Ọṣẹ Túdè yẹn ló wà fún pé ẹnikẹ́ni tó bá jẹ́ pé gbogbo nǹkan tó dàbí ọwọ́ burúkú lára onítọ̀hún, ọṣẹ Túdè tẹ́ bá ti rà, ojú ẹsẹ̀ tẹ́ bá ti fi wẹ̀ báyìí, gbogbo tó bá jẹ́ problem á dẹ̀ kúrò. Àwọn èèyàn tó ń rà lóró yẹn fún mi torí láti 2021 láti bá wọn polówó ọṣẹ Túdè yẹn, wọ́n dẹ̀ sọ pé ó ṣiṣẹ́ gan, pé tán bá ti rà báyìí, ẹ kàn ló gbogbo nǹkan tó wà lára yín, òun lẹ ti wẹ̀ dànù yẹn, ó lọ nìyẹn o. Tẹ́ bá ti wá pè wọ́n nílé iṣẹ́ OEA, ẹbí wọ́n léèrè wípé ọṣẹ Túdè kẹlẹ́ gbọ́ lórí ètò yìí, kẹ wá ní kó ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ nípa ẹ̀. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA: +34 603 840 850, +34 603 840 850. Ọ̀dọ́ nọ́mbà wọn yẹn, nọ́mbà Spain tí wọ́n ń lò ní, but òun náà lè fi lè get wọn lẹ́niwẹ̀. Òun náà ló tán bá wà UK, òun náà ló tán bá wà Nàìjíríà. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bó ṣe jẹ́ òun nìyẹn. Iléeṣẹ́ OEA, bí tí wọ́n ṣe jẹ́ òun nìyẹn. Tó a sọ fún yín pé ìròyìn kan tí ó tẹ̀ wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Prime Boy àti Spending, wọ́n ní gbogbo ipá àti gbogbo ọ̀nà làwọn ti ń ṣà láti lè jẹ́ pé kí wọ́n má sọdún ní àtìmọ́lé tí wọ́n wà. Wọ́n wá ní kinní kan tó jẹ́ kàyéfì ń bẹ̀ ni pé lórí ọ̀rọ̀ Prime Boy especially, wọ́n ní wọ́n ti parí gbogbo nǹkan tó yẹ láti release Prime Boy gan before ìní. Wọ́n ní but kò yé àwọn mọ́, àwọn ò mọ kókó. Wọ́n ní gbogbo àwọn nǹkan tó yẹ káwọn ṣe lórí ẹ̀ làwọn ti perfect. Wọ́n ní but àwọn ò tó wá mọ nǹkan tó dé gan tí wọ́n tó fi tí ì fi sílẹ̀ up till now. Ẹ sì yẹn lé ní kí ni nǹkan tẹ́ ẹ rò pé bóyá ó tún lè fà á? Ẹ̀jẹ̀ àjọpá ọgbọ́n pọ̀. Wọ́n ní kò yá wọn pé lórí ti Prime Boy especially, wọ́n ní gbogbo nǹkan tó yẹ káwọn ṣe làwọn ti parí lórí ẹ̀, ṣùgbọ́n wọ́n ti ìfilẹ̀ náà. Wọ́n ní àìtí ìfilẹ̀ yẹn ó jẹ́ nǹkan tí ò yé àwọn. Mo mọ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ QH Radio family, àjọ máa sọ ntẹ́ bá rò nípa ẹ̀. Bákan náà ni wọ́n sọ wípé Spending àti Prime Boy bákan náà, gbogbo ọ̀nà làwọn ń rìn, gbogbo ipá làwọn ń sà láti jẹ́ pé kán lè jáde, kán má sọdún kérésì. Lórí àwọn ọ̀rọ̀ méjèèjì yìí, ṣé ẹ rò pé máa possible bẹ́ẹ̀? Àwọn tó ń sa ipá yẹn ti promise pé gbogbo ọ̀nà làwọn máa gbà, gbogbo nǹkan tó bá yẹ káwọn ó ṣe, gbogbo tó bá gbà làwọn máa fún un. Kò wú àwọn lọ́kàn kí àwọn méjèèjì yẹn sọdún wọ́n, nítorí pé Inú prison ò kì í ṣe chọ́ọ̀chì àbí mọ́ṣáláṣí téèyàn sọ pé kán ti lọ ṣe ìdúpẹ́ ọdún tàbí hòtẹ́ẹ̀ tí wọ́n ti lọ jayé, pé so kò wú àwọn kán sọdún nínú àtìmọ́lé yẹn.
Àbótẹ́.
Àwa rò pé ǹjẹ́ bí wọ́n ṣe sọ yìí àti bí ọ̀rọ̀ justice for Mohbad yìí bó ṣe le koko tó tá a mọ̀ pọ̀rọ̀ yẹn, ìjọba ti ń bínú sáràlú, aráàlú ti ń bínú sí ìjọba lórí ọ̀rọ̀ justice for Mohbad. Ìjọba ò fẹ́ kéèyàn ó bi wọ́n ní nǹkan kan, ìjọba kàn fẹ́ kéèyàn pàdé wọn, kéèyàn dẹ̀ ṣe káàsán sá má dá sílẹ̀. Àwọn èèyàn dẹ̀ fẹ́ bi ìjọba pé kí ló ṣẹlẹ̀?
Kí ló Ṣẹlẹ̀? Báwo ni kò ṣe kú? Báwo ló ṣe kú?
Mohbad títí tó fi kú, ọmọ Nàìjíríà rere ni. Kò ń ṣe ọmọ Nàìjíríà lásán, ó tún jẹ́ ọmọ Nàìjíríà tó ń gbé orúkọ Nàìjíríà ga. Ẹ̀yin olórí wa, kí ló pa Mohbad? Ṣùgbọ́n bí tọ́rọ̀ wá dé dúró yìí, àwọn èèyàn ń ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀. Wọ́n dẹ̀ sọ pé àwọn fẹ́ rí pé gbogbo ọ̀nà làwọn fẹ́ làwọn máa fi yọ jáde. Kérésì ti súnmọ́, wọ́n dẹ̀ láwọn ò fẹ́ kó dọjọ́ kérésì ká tó wá lọ́rọ̀ yẹn mọ́ ọ̀rọ̀ Prime Boy tí wọ́n sọ pé gbogbo bail condition làwọn ti yanjú, ṣùgbọ́n wọn àtúntì filẹ̀. Kí la lè sọ pé ó ṣẹlẹ̀ o? Ayé gbẹ̀ngbẹ̀, ẹ̀já bẹ̀rẹ̀ látàkọ́dọ̀ yìí.
Ẹ ṣe, olóòtú. Ọ̀rọ̀ yìí ó fẹ́ dàbí pé ó fẹ́ dàbí òkúta tá a gbé kaná, tá a dámi sí, tá a gbómi kaná, pé ó máa rọ̀ tí ò ti rọ̀ ni, ṣùgbọ́n àmọ́ pé kò sí tí Ọlọ́run ò lè ṣe. Nípa ọ̀rọ̀ Prime Boy àti Spending tẹ̀sọ̀ yìí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ alamọ̀ yìí pé mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé gbogbo collation ọ̀rọ̀ wa tá a ti ń gbá láti bẹ̀rẹ̀ bọ̀ nípa ikú Justice for Mohbad títí di àkókò yìí, gbogbo alamọ̀ yìí pé àwọn arákùnrin méjèèjì yìí, wọn ò sí nínú scene nígbà tí Mohbad kú. Bó tiẹ̀ jẹ́ wípé àwọn méjèèjì wọ́n jọ lọ sí show ni. Show tí wọ́n dẹ̀ jọ lọ, Spending bá wọn padà sílé. Prime Boy ò bá wọn padà sílé. Spending tó tún bá wọn padà, Spending ò sí nígbà tí gbogbo incident Mohbad àti ìjà àti Wùmí ṣẹlẹ̀ nínú ilé.
Ní tó fi yé wa pé wọ́n mọ̀ nípa sí ìyẹn jura wọn lọ.
Tó fi yé wa wípé Wọ́n mọ̀ jura wọn lọ. Ètí Prime Boy mọ̀.
Wọ́n jọ lọ show ni.
Wọ́n jọ lọ show ni.
Gbogbo tó bá ṣẹlẹ̀ kan tó dé show, àwọn méjèèjì máa mọ̀.
Wọ́n máa mọ̀.
Ṣùgbọ́n wọ́n kúrò ní show tán.
Gbogbo tó ṣẹlẹ̀ tán fi délé.
Prime Boy ò ní mọ̀ pa ẹ̀.
Prime Boy lè mọ̀ ń pẹ̀. Spending, ìgbà tán fi délé nìkan ló mọ̀, kò mọ̀ gbà tí wọ́n wọnú ilé tán tí ó ń kálukú tó ń bá láìfa rẹ̀ lọ, tó fi di pé jà ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Nítorí pé ká ní Spending mọ̀ ni bí Dàrúsà ṣe gbàbọ̀dè nínú ilé àti Àdúrà ṣe gbàbọ̀dè, olóòtú, ó dá mi lójú pé Spending ò ní gbàbọ̀dè. Ṣùgbọ́n ìpè tán pé Spending ní pé kó bá wọn get ẹ, wípé àwọn ti get, àwọn ti pe nọ́ọ̀sì Naira Marley, àwọn ò get ẹ̀, kó bá wọn get nọ́ọ̀sì. Meanwhile, Spending kan ló tún pe nọ́ọ̀sì pé kó wá. Ó send the number, ó text number nọ́ọ̀sì sí ẹ̀, ṣé Wùmí ló text ẹ̀ sí? Yes.
Ẹ ẹ làwọn ní ó tẹ̀sẹ̀ sí Wùmí, Wùmí wá fún DJ.
DJ ló pe, ló invite nọ́ọ̀sì wá. So tẹ́ bá wo gbogbo game yẹn, rí i pé ìgbà tán délé nìkan ni Spending mọ̀ mọ́. So kí mo fẹ́ fààyàn ni pé àwọn méjèèjì yìí, àwọn náà wà látìmọ́lé, àwọn tó wà nínú scene nígbà tí wọ́n jà tẹ́mi fi bọ́ lẹ́nu Mohbad, tó fi yẹn bá mẹ̀ sínú ilé, àwọn gangan wọ́n wà nílé wọn àti wọ́n mọ́lé. Apàbẹ̀rẹ̀ tí kọ́kọ́ sọ pé òfin ní orílẹ̀-èdè Nàìjíríà ó mẹ́hẹ̀, àlè ní òṣìṣẹ́.
Ṣáà lè pè é ní foul play, pé foul play.
A máa sọ pé ó mẹ́hẹ̀ náà ni, ó mẹ́hẹ̀, torí pé tá bá lófin òṣìṣẹ́, tá bá rántí ìgbà tí ọlọ́pàá kan fi tó yìnbọn pa.
Tó fi bá ṣiṣẹ́, báwo ló ṣe kàn ṣe àárín yẹn?
Ẹ mo mọ́rọ̀ bọ̀. Ọ̀nà tó ń sọ pé òfin mẹ́hẹ̀ yìí pé torí tá bá lófin òṣìṣẹ́, àwọn kan á ti dàrú tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Tá bá wo last year, ńgbà tí ọlọ́pàá kan tó yìnbọn pa lọ́ọ̀yà níjọ́ Christmas.
Bẹ́ẹ̀ni, lọ́nà Lẹ́kì, lọ́nà Àjà àbí nǹkan.
At the end of the day, a gbọ́ pé wọ́n announce pé wọ́n yẹgi fún ipò jẹ̀bi ẹ̀sùn ikú, pé wọ́n máa yẹgi fún.
A gbọ́ náà bọ̀ tí a rí pé wọ́n yẹgi fún ṣáà o, tí wọ́n dájọ́ yẹn, gbogbo wa dẹ̀ gbọ́.
So ibi ẹ̀mú sọ pé òfin mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe pé òfin ò ṣiṣẹ́. Òfin ń ṣiṣẹ́, ṣùgbọ́n òfin ò kì í ṣiṣẹ́ lórí àwọn alágbára. Òfin ò kì í ṣiṣẹ́ lórí àwọn tó bá wà lórí ìjọba, nítorí pé ọwọ́ wọn máa ń kan ọwọ́ bọ̀. Òfin mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, torí pé tófin ò bá mẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àwọn tí wọ́n wà ní ìgbà tí Mohbad tẹ́mi ẹ̀ bọ́, gbogbo wọn ló yẹ kán wà látìmọ́lé títí dìgbà tí wọ́n á fi lọ sílé ẹjọ́, wọ́n á fi dé anybody wọn lẹ́jọ́, bóyá wọ́n jàre ni bóyá wọ́n jẹ̀bi.
Àbí wọ́n jẹ̀bi.
Kò yẹ kán wà nínú ilé títí dòní. Àtijọ́ tí Mohbad ti kú, kò yẹ kí wọ́n sun oorun ọjọ́ kan nínú ilé, ṣùgbọ́n àwọn náà wà létà sùn tàn jí yìí. Níbi question tẹ béèrè pé wọ́n ti ṣe gbogbo everything láti jẹ́ kí Prime Boy kó jáde, wípé kò tí ì jáde, gbogbo bail arrangement wọ́n ti ṣe pé kó jáde, ẹni pé kò tí ì jáde. Tí ó bá tí ì jáde, ó lè jẹ́ wípé bí àwọn lọ́ọ̀yà Prime Boy wọ́n ṣe ń ṣapá wọn tó ń ṣe everything pé àwọn máa meet bail condition wọn kó fi jáde, àwọn kan náà lè wọ́n bẹ́ẹ̀ kan mọ́ kọ́ làwọn ọ̀gá ọlọ́pàá pé gbogbo tó máa ṣe òpàbó ní kẹjẹ kó máa já sí. Ó lè rí bẹ́ẹ̀. Gbogbo tó máa ń ṣe nípa spending pé kán ṣáà jáde before Christmas, pàbó ní kẹjẹ kó já sí. Ó lè rí bẹ́ẹ̀, ó lè má rí bẹ́ẹ̀. Ọ̀nà tí mo sọ pé ó lè rí bẹ́ẹ̀ ni pé Ọ̀nà tí mo sọ pé ó lè rí bẹ́ẹ̀ ni wípé ká má rántí gbà tí wọ́n jáde nígbà tán fún wọn bail nígbà yẹn, a rí àwọn secret kan tó leak jáde látẹnu wọn.
Ìkànnì yẹn ń bẹ̀. Níjó ní. Tó fi rò pé ẹ̀fọ́ kọ́
Ní secret yẹn, ó dẹ̀ help àwọn media.
Ẹ̀fọ́ kọ́ wọn lọ́rùn padà wọnú ilé.
Ó dẹ̀ help àwọn media to the extent that àwọn media tí wọ́n gbé news yẹn sọ wípé ọ̀rọ̀ pọ̀ táwọn ò lè sọ jáde, pé àwọn expect Wùmí.
Wọ́n náà fi òkú pamọ́.
Nígbà wọn fi sọ pé àfi tí Wùmí bá jáde làwọn tó mọ̀ kí táwọn máa sọ. So irú ọ̀rọ̀ báyẹn, àwọn tí wọ́n ti gbọ́rọ̀ báyìí lè sọ pé no, káwọn lo ọwọ́ agbára wọn pé gbogbo bail condition tá bá ṣe, tá bá reach gan, ká máa decline pé ká ṣáà máa fún ọ lẹ́ excuse, ká ṣáà ṣe wà bẹ́ẹ̀. Ṣùgbọ́n kó sì nǹkan tó ju agbára Ọlọ́run lọ. Ọlọ́run lè da èdè gbogbo wọn rú káwọn ọmọ yìí jáde lọ́la. Kò sí tọ́lọ́run ò lè ṣe, nítorí pé àwọn ọmọ tó wà ń bẹ̀ yìí, àwọn náà lẹ́lẹ́dàá tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ní tó dẹ̀ ṣẹlẹ̀ yìí, wọ́n lọ́wọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àwọn tí a lè sọ pé àwọn tí Mohbad kú lójú ogun ló lọ́wọ́ ń bẹ̀, ṣùgbọ́n so far mo máa sọ pé kọ́kọ́ lọ́mọ jẹ́ káyé láburú. Inú ilé kan tí ẹnìkan bá kú síbẹ̀, gbogbo àwọn tó wà nílé yẹn suspect ni wọ́n. Kò sẹ́ni tó free tó fi mọ́ gate man tó ń ṣílẹ̀kùn. Wọ́n máa invite sí station pé ìjọ wo lọ̀gá wọlé, time wo lọ̀gá wọlé, nígbà tó ọ̀gá wọlé, ìgbà tó ṣílẹ̀kùn ọ̀gá tálọ̀ bá wálé, wọ́n máa bílẹ̀ àwọn kọ́ṣẹ́ pé ṣọ́ọ̀gá receive call kò tó wọlé.
Ìgbà wo ló ṣílẹ̀kùn kan?
Ìgbà tó ọ̀gá wọlé, kí ló ṣẹlẹ̀?
Ta lòun àtọ̀gá jọ ń pariwo lórí fóònù mọ́ra wọn?
Ta ló jọ ń pariwo lórí fóònù? Wọ́n á bí pé tọ́gà fi sùn, ṣó gbárùwọ̀ ọ̀gá lóní àwọn kan báyìí náà tóbi lè máa bí gate man. Ìyẹn mi pé wọ́n fẹ́ mú òdodo ọ̀rọ̀ ká tó wá sọ yìí pé àwọn tọ́jọ́ wà nulẹ̀ ńgbà tí Mohbad kú, kò sí kankan nu wọn tó invite sí station fún èdè láti interrogate ẹ̀ kí media tiẹ̀ gbé pé ah,
Wọ́n wà wájú àwọn ọlọ́pàá o.
Wọ́n wà wájú àwọn ọlọ́pàá báyìí o, àdúrà wà ń bẹ o, but till now wọ́n ń gbígbé ayé àlàáfíà. So ọ̀rọ̀ àwọn Spending àti Prime Boy jẹ́ pé ẹni wọ́n ti rí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lórí wọn, wọ́n ti reach bail agreement wọn, ṣùgbọ́n àmọ́ tó ń dá wọn dúró tí wọ́n ti release wọn, bó ṣe jẹ́ pé ó lè lọ́wọ́ agbára nínú kó yẹ pé gbogbo nǹkan tó máa ń ṣapá pé ká máa release wọn o, látàrí pé bí a tó wá tún release wọn, àìmọye ọ̀rọ̀ tún lè jáde, àìmọye ọ̀rọ̀ tún lè jáde. Olóòtú, káwọn parọ́ tara wa jẹ, kò síbi tí iṣẹ́ ò ti lè wá. Ó lè wà látọ̀dọ̀ Wùmí gan, ó lè wà látọ̀dọ̀ Wùmí.
Ẹrù bẹ́ẹ̀ pé irú kí bẹ́ẹ̀ ní
Mi ò rò bẹ́ẹ̀. Ó lè wà torí pé tó bá fi mú Prime kan tó sọ pé kẹ́yìn bẹ́ẹ̀ ti Wùmí wá kó wá sọ̀rọ̀ lójú òun.
Mo rántí pé ó sọ bẹ́ẹ̀ gbà yẹn.
So irú ọ̀rọ̀ tí wọ́n sọ jáde pàtàkì bail wọn gan, Wùmí gan lè dúró lórí pé wọ́n gbọ́dọ̀ release wọn for now, torí tó bá release wọn, àwọn ọmọ tó tún lè ṣẹlẹ̀, àwọn ọmọ nǹkan tó lè kọ́ ọmọ pẹ̀lú. Òun ló ṣe ń dùn mí pẹ̀lú bàbá wa ẹ tí wọ́n fi tọ̀tọ̀ dákọ̀, bàbá Fálànà, bàbá lọ́yà tó yẹ pé fine, Wùmí gbé yín pé kẹbí pé kẹbí òun jà fún ẹ̀tọ́, ẹ̀tọ́ òun lè ń jà fún Wùmí? Míwàá ilẹ̀ mọ́ ń jáde Nàìjíríà pé ẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn. Ṣé ẹ̀tọ́ ọmọnìyàn lẹ́ wọ́n ń jà fún Wùmí ní báyìí? Irú ẹ̀ ta tún wò as a senior advocate of Nigeria pé ah, àwọn bàbá yìí pé wọ́n ti ẹ̀ ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn o. So ẹ̀tọ́ ọmọnìyàn lẹ́ wọ́n ń jà torí láti jọ ẹ̀, at least ó yẹ kí bàbá yìí tiẹ̀ sọ̀rọ̀, torí gbogbo alamọ̀ ẹ pé Wùmí gbé yín, Wùmí pé Wùmí gba lọ́ọ̀yà, wọ́n dẹ̀ ní bàbá yìí ló gbà fún lọ́ọ̀yà. Meanwhile, tí bàbá òun bá tiẹ̀ mọ̀ kankan, wọ́n ṣáà ti narrate gbogbo tó ṣẹlẹ̀ fún bàbá yìí. Kò sí bó ṣe lè jẹ, bàbá àti gbọ́ part A, wọ́n ti gbọ́ part B.
Bí n ta àdẹ̀sọ kó wọ́n ní bàbá kọ́ ló ń ṣẹjọ́, wọ́n ní ìyàwó ẹ̀ ni wọ́n ti clear ẹ̀ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní bàbá kọ́ o.
Tó bá jẹ́ ìyàwó bàbá náà ni, tó bá jẹ́ ìyàwó bàbá náà ni, bàbá máa ń jẹ́ ká mọ̀ pé látọ̀dọ̀ tàwọn o, àwọn jáfẹ́ tó ọmọlúàbí ni.
So tó wá fi mú bàbá jà fẹ́tọ̀ ọmọlúàbí, ó possible pé kíyàwó náà ṣe bá ṣàrọ̀ ọmọ gan fast nígbà Lẹ́kì tó bù, ó náà jáde náà tó ń jà fún ẹ̀tọ́ ọmọlúàbí, tó náà jáde fún youth.
Àwọn yẹn tiẹ̀ ti clear bàbá wọn ní tí bàbá bá ń jà fẹ́tọ̀, bàbá jẹ́ amòfin, ìyàwó náà jẹ́ amòfin. Wọ́n ní àwa tá a jẹ́ èèyàn kan lákọ̀ọ́ wọn pé iṣẹ́ báyìí nìkan gbà àbí kán má gbà ṣe Wọ́n ní tí wọ́n bá gbà sáwà láǹfà lówó.
Kán má gbà ṣe ilé.
Ẹlòmíì tó wá dáhùn bẹ́ẹ̀ pé àṣẹ bàbá ti lówó lọ́wọ́, tó bá rà àwọn iṣẹ́ kan ẹ̀kan láwọn ò fẹ́. Ìdí nìyẹn tí bàbá ò fi yọjú. Ẹni pé láti bẹ̀rẹ̀ Ẹni pé láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn di sí i.
Àwọn iṣẹ́ tí ó iṣẹ́ tó máa mú dọ̀tí wá bá wọn. Bàbá ò yọjú.
Bàbá Fálànà sọ nǹkan ní ìtò fi hàn wá pé ó possible kò jẹ́ pé àwọn Wọ́n dẹ̀ láwọn tó bá lọ́wọ́ ní wọn, àwọn ọba tó rán ọmọ wọ́n á dẹ̀ tó jẹ́ kẹ́ ẹ gbọ́ pé àwọn làwọn rán ọmọ.
Wọ́n dẹ̀ láwọn ọmọ lẹ́yìn. Àwọn rán ọmọ, bẹ́ẹ̀.
Ó mì pé kíní yẹn ò gba ọ̀dọ̀ wọn, wọ́n níyàwó wọn ló gba iṣẹ́. Àdìlẹ́kọ̀ yóò yà pé mọ́mọ́ ẹ gbọ́dọ̀ gbaṣẹ́ tá a bá ní ọmọ gbà ṣáà làwọn akówó fún un.
So lọ́nà tí lọ́ọ̀yà báyẹn, ṣùgbọ́n olóòtú, bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pa Wùmí pé Wùmí wà desperate, kò sí nǹkan tí ó lè ṣe.
Yẹ kúrò.
Wùmí àti ìyá Wùmí, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Wọ́n lè decline bail wọn pé ká má jẹ́ kán gba bail wọn. Ọ̀rọ̀ owó là ń sọ yìí, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ Nàìjíríà.
Ní pé yẹn lè possible.
Kò sí tí ó lè ṣẹlẹ̀ Nàìjíríà, olóòtú. Ọ̀rọ̀ owó là ń sọ, torí wọn tó bá gba bail wọn lónìí, tó jẹ́ pọ́jọ́ kejì wọ́n tún ti gbé wọn padà sátìmọ́lé. Látàrí kíni? Kí náà tún ṣe? Kí lẹ̀ṣẹ̀ wọn? Ṣáwọn náà pa Mohbad ni? After all, àwọn tí wọ́n bully, tí wọ́n assault Mohbad, tẹ tí ẹ̀yin ọlọ́pàá tẹ jáde pé lóòótọ́ àti lódodo ipe wọ́n jẹ̀bi ẹ̀sùn bully and assault, ẹ máa release wọn, ẹ máa gba bail àwọn yẹn.
Mo tiẹ̀ ti rí ẹnìkan tó sọ̀rọ̀ Naira Marley.
Wọ́n máa ti free tí wọ́n lọ tí wọ́n upload kiri tán.
Níbi táwọn èèyàn gbọ́n dé, mo tún ti rí ẹnìkan tó sọ̀rọ̀ pọ̀rọ̀ Naira Marley àti Sam Larry. Máa yẹn ní tán bá tiẹ̀ fi Naira Marley sílẹ̀, ó lóun lè sọ pé from beginning to the end, Naira Marley
Àárín bí wọ́n ti mú orúkọ jáde yà pé ó lè ṣe underground o.
Àárí. Wọ́n ló lè máa ṣe underground o, But kò síbi tó ti ṣe tá a lè sọ pé ẹnì kan ibi ìbànú Naira Marley ti gba etí ẹ̀, tó ti gba etí ẹ̀.
Ibi ló ti ṣe lé lórí stage ni.
Kò bá wàá jẹ́ pé òun lọ́rọ́ Sam Larry, àwa ò mọ̀.
Àwọn ò mọ̀ yẹn o.
Wọ́n ní ó yẹ kí wọ́n ní Sam Larry, wọ́n ní Naira Marley ẹ̀ tó yẹ kó free ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní Sam Larry ó yẹ kó free lẹ̀.
Jáde picture àti fídíò 100%. Ìtọ́jú ẹ̀fọn ọlọ́pàá tó fi jáde pé wípé wọ́n fi ẹ̀sùn yẹn kàn wọ́n, pé wọ́n dẹ̀ jẹ̀bi ẹ̀sùn yẹn. Kí wá ló dé tí Sam Larry wá wà free, tó ní freedom, tó gba bail? Kí ló dé tí wọ́n wá lè gba bail Prime Boy àti Spending? Ó mì pé ejò lọ́wọ́ nú, ó mì pé ejò lọ́wọ́ nú. Kò wá sírú ejò tó lè lọ́wọ́ nú elóòtú tí tọ́lọ́mbà ti dáwọ́lé, kò sẹ́dá kan tó lè dànù. Ó lè dọ̀là kọ́ lọ́jà kan gba bail wọn, kéde wọn tún dàrú, torí èdè wọn ló dàrú lálàkọ̀kọ́ tó fi gba bail wọn o, làfi rọ̀rọ̀ díẹ̀ tó fi jáde láti ẹnu wọn.
Nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni, èdè wọn lè dàrú.
Ẹ̀yin olólùfẹ́ wa, bí wọ́n ṣe ń gbègbèsè láti jẹ́ pé kí Prime Boy jáde, tí wọ́n dẹ̀ sọ pé gbogbo àwọn nǹkan táwọn ṣe ló dá wọn lójú pé ó yẹ kán ti filẹ̀, kí la lè sọ pé bóyá ó tún dá dúró tí a bá bi ẹ̀yìn yẹn wá léèrè? Kí la lè sọ pé bóyá ó tún ń fa ìdádúró yẹn tó fẹ́ máa fa gbogbo rọ̀tìrọ̀tì yẹn? Ẹ̀ ló ẹ káalẹ́ àbí àti ẹ̀ má ṣe kíra wa alẹ́ làwa wà. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ̀yẹ kan mú kan bẹ̀ tó bá jẹ́ tọ̀dọ̀ yín.
Aláàjì, ẹ káàsán, ẹ kú ètò. Èmi ti mọ̀sán tèmi.
Ẹ ti mọ̀sán, ẹ ṣe sà.
Èmi ti mọ̀sán. Ọ̀rọ̀ kú ètò. Ó ti ẹ̀dá ètò tí ń busy báyìí sí, mo ti ń try látàárọ̀, mi ò get through. Alhamdulilayi, olúwẹ̀.
Ẹ wo ó ga sà.
Mo padà get through.
Ẹ ṣe sà.
Earlier lórí èyí tẹ kọ́kọ́ ṣe lé earlier tí.
Ta ni kẹ́ má fi èbó pè?
Nípa ìwé ẹ̀rí.
Ẹ tẹ́ni ká má fi èbó pè.
Nípa ìwé ẹ̀rí, ok.
Mo ń try láti wọlé gbà yẹn, but orí mi ò orí ìlà yẹn busy gan. Mi ò ráyè wọlé.
Ah, ẹ má bínú sà.
Mo disagree pẹ̀lú ẹ mọ̀ pé mi máa ń disagree lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo
Ẹ̀yin máa sábà agree, ẹ máa sábà disagree nínú. Mo dẹ̀ gbádùn ẹ̀ bẹ́ẹ̀, tí gbogbo yẹn bá lọ báyìí, ìgbà tẹ́ bá gbé tí yín, ẹ̀ kàn gbé ẹgbàá náà báyìí kọ́nà bí lẹ́yìn fẹ́ gbà.
Yeah, èmi máa ń disagree. So mo statement kan tẹ make pé àwọn ọlọ́pàá dẹ̀ ń hùwà gidi tẹ́lẹ̀ o, statement yẹn lèmi disagree pẹ̀lú. Èmi ò rí wọn tó hùwà gidi kankan from the beginning. From the Beginning to ìsìn, èmi ò kọ̀ rí wọn tó wà gidi kankan. Mo dẹ̀ kí ẹ̀gbọ́n ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ṣeun sir.
Ṣé rí nǹkan tó sọ ń sìn yẹn náà pé ara nǹkan tí mi ò ṣe disagree náà nìyẹn o.
Ó yẹ kẹ́ ẹ wá kí ẹ kí akéwì, ẹ ti jẹ fine, ẹ ti jẹ fine, ẹ ti jẹ fine.
Ok, mo ti jẹ fine, mo ti jẹ fine. Ẹ wá ṣé rí àwọn pípì yẹn, wọn ò lóòótọ́ kankan, wọn ò lóòótọ́. Then again, woman tí wọ́n sọ̀rọ̀ tán ní bóyá lady woman Igbo tó ń sọ̀rọ̀ yẹn. Èmi mo tún disagree pẹ̀lú mo tún disagree pẹ̀lú woman yẹn náà.
Ó di méjì.
Mo tún disagree pẹ̀lú woman yẹn náà because àwọn Yorùbá tó wà ń bẹ̀ yẹn, tí gbogbo èèyàn tó wà ń bẹ̀ yẹn, ta ló wọ́n chain ẹnu wọn ni? Wọn ò chain ẹnu wọn náà. Wọn kò jẹ́ pé wọ́n fi padlock chain ẹnu wọn.
Bẹ́ẹ̀ sà.
Yorùbá lèmi náà bọ̀, tá a bá léèyàn tó sọ̀rọ̀ gidi, tó sọ nǹkan síbi tọ́rọ̀ wà, ẹ jẹ́ ká fi káyé fi pé wọ́n rán wá. Ta ló rán wá? Mi ò ní basis náà. Ẹ kọ̀ déédéé gbọ́rọ̀, ẹ wá ní pé wọ́n rán yàn wá. Èèyàn sọ̀rọ̀ gidi, governor ẹ ti ní káyé máa bú, káyé máa ṣe pé
Ẹ mẹ́jọ
governor ta ní tí wọ́n ṣiṣẹ́ dáadáa, ìrọ̀rùn manage ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ẹ mo ti manage yẹn wà òkè, kódà tẹ bá tún lè top up ẹ díẹ̀ tí ò ní burú jù bẹ́ẹ̀ lọ.
Ok, governor ta ní tí wọ́n ṣiṣẹ́ dáadáa tí wọ́n, and thank God wípé woman yẹn ó sọ̀rọ̀. Ṣé woman tó sọ̀rọ̀ yẹn ló fi jẹ́ ká mọ̀ wípé governor yẹn náà mọ̀ nípa ẹ̀.
Ṣe ti rí pé governor ló kó bára wọn.
Governor yẹn náà mọ̀
Bẹ́ẹ̀ ni sà.
Governor ló kó bára wọn.
Ká ní woman, governor ló kó bára ẹ̀, governor ló kó bára ẹ̀. Ká ní woman yẹn ò sọ̀rọ̀, kó dìde kó sọ̀rọ̀ síbi nǹkan tó sọ ni, àní mọ̀ wípé governor yẹn mọ̀ pa ẹ̀. Òun ni governor tí ibi tí governor ti wá fẹ́ tó fẹ́ ti fẹ́ kó bá rẹ̀ ni governor ti wá sọ pé àwọn tí àwọn èèyàn mọ́lé.
Bẹ́ẹ̀ ni.
Tó o mọ̀ pé tí àwọn èèyàn tí wọ́n ṣẹ̀ mọ́.
Ṣé governor Aṣẹ́ ń gbọ́ láti ẹjọ́ ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀.
Àṣẹ ń gbọ́, àṣẹ bá àwa ṣì ń wáyàn tá a máa wá tó máa bá wa sọ fún Bóyá ẹ busy jù, bóyá ẹ busy jù pé ẹ gbọ́n pẹ̀, bóyá ẹ ti busy jù ni o.
Sọ fún yín.
Àṣẹ ẹ gbọ́, àṣẹ ẹ tiẹ̀ tún mọ àwọn èèyàn tó wà nínú ilé. Wọ́n mi sí pé gbogbo ẹlẹ́mọ nìyẹn.
Ah, governor, àṣẹ gbọ́rọ̀ yìí, ibi tó ti fẹ́ fi ìbínú defend ara wọn. In fact, kó jẹ́ mi governor ni, màá yà sọ pé Mohbad wo lè èmi màá lè mi ò gbọ́ pa ẹ̀ o.
Ìbínú pé, ẹ má bínú, ìbínú pé ó jẹ́ Nàìjíríà náà ni o, ìbínú pé ó jẹ́ Èkó náà ni o. Kò ń ṣe gbogbo irú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní gbogbo ọ̀dọ̀ wa ń bìbà yìí o. Òun everybody ti ń sọ yẹn o. Kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bìbà yìí o. Kí wàhálà ìtàlá gómìnà yẹn máa máa bẹ̀bẹ̀ ni. Àtijọ́ tí kinní yẹn ti ṣẹlẹ̀ ló ti máa máa bẹ everybody, ló ti máa máa bẹ everybody pé má bínú, a máa wá àtúnṣe sí kinní. Àwọn ẹnu governor gangan lẹ ti máa máa gbọ́ pé àwọn tó ń ṣe kinní wọn ò ní lọ láì jìyà. Governor tó ń sọ pé òun busy yẹn, pé òun busy, òun ń ṣiṣẹ́, ṣé èèyàn kan ní ó ló máa kọ́kọ́ kó àbí kinní kan yẹn?
Mi tiẹ̀ wá mọ tó ṣe governor Sanwó-Olú ń jọ yẹn. Ó dẹ̀ ń sọ̀rọ̀ bí ẹ wò bá ṣe máa sọ̀rọ̀ àwọn onímọ́tò, MC Olúọmọ ò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ láéláé. Èèyàn tiẹ̀
Èèyàn àṣírí wọn tó fẹ́ tú síta náà ni àṣírí gbogbo wọn náà ló sì máa tú.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àṣírí gbogbo wọn náà ló sì máa tú síta. Ẹ wo, ẹ ṣe gan, mo ní kí n sáré drop coin.
Ẹ wo. Ẹ wo, ẹ ṣeun.
Ẹ kú ètò.
Ẹ ṣeun sà.
Ẹ kú ètò, màá máa listen lọ káwọn ẹlòmíì bá lè ráyè wọlé.
Ẹ ṣeun sà. Yes sir.
Ẹ wo ló tata wálé kẹ́ ẹ̀ máa mẹ́nu lé incident gómìnà yẹn, ó kú díẹ̀ káàtó.
Ẹni pọ́nà bí tó padà tó ń gbà lọ nìyẹn pé because woman yẹn ti rí pé opportunity, ah, governor ló ń wò yìí, ah, Ọlọ́run ṣe.
Ó kù díẹ̀ káàtó. Mo sọ̀rọ̀ kan lánàá, olóòtú, fún yín pé nípa President Bola Ahmed Tinubu, ẹ wò bí wọ́n ṣe stop crisis Port State.
Rivers.
President láti fi yé wọn pé gbogbo parties tó bá wà Nàìjíríà o, ìpè nǹkan kan náà làwọn, so wọn gbọ́dọ̀ yọ gómìnà Rivers State. President ẹ̀ bá wọn sọ̀rọ̀ nítùmí ìlú bí ẹ wípé àwọn ètò ẹ̀sìn wà bí ẹ pé wọn kì í ṣe president. Irú ẹ̀ ló yẹ kí gómìnà ṣe lẹ́kọ̀ọ́.
Kò ṣe ń bẹ̀ yẹn. Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ mú kan bẹ̀.
Ẹ kalẹ́, olóòtú.
Ṣálẹ̀ lẹ mú.
Alájì, Alájì, ẹ kalẹ́.
Yes ma, alẹ́ lẹ́yìn náà.
Mò ń gbọ́ yín lórí rédíò, mo dẹ̀ fẹ́ dá sétò ni.
Ó yá.
Àdùkẹ́ Eléwì, ẹ káàbọ̀ sórí
Àwa Àwa.
Yín o.
Àdùkẹ́ Eléwì, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe ma.
Ayé bọ̀bọ̀, ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ wọn jẹ́ kéwì o.
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Àmín, àmín, àmín.
Ẹ wo, I think three points ni mo fẹ́ sọ.
Ó yá.
Number one, ayébọ̀bọ̀, mo rò pé ẹ ṣe mistake ìgbà tẹ́ ń sọ wípé náírà pé wọ́n pe nọ́ọ̀sì ìlérí Olúwa lẹ fẹ́ sọ bọ̀tẹ́ wá ní Naira Marley. Wọ́n má tún mú yín múlò sí yín lọ́rùn. So ẹ correct yẹn, that's number one. Number two, Aláàjì, máa bá yín jà o.
Ó yá, ó yá.
Kí ló dé tẹ máa máa sọ, tẹ máa máa gbèjà yẹ wá wo lọ́ọ̀yà Fálànà, bàbá Fálànà?
Ah.
Gbogbo èèyàn náà ti sọ fún yín, ọ́fíìsì kan náà ló ń lò, oúnjẹ wo náà fẹ́ jẹ? Ẹ wo bí ọmọ wọn ṣe popular láyé wọn, kí irú ọmọ yẹn wá jọ fún wọn lójú, táwọn náà lè gbárù ẹ̀. Ẹ má máa gbèjà wọn, ẹ má máa gbèjà àyà yẹn tó bá jáde àmọ́ gidi.
Mama. Mama.
Kò sẹ́ni tó sọ pé anybody ló pa anybody.
Mama.
Ṣùgbọ́n let's face reality.
Mọ̀mọ́.
Àkílódé?
Ẹ mọ tí mi sọ ya. Irọ́, irọ́, ẹ tí ẹ mọ, ẹ mọ tó ṣẹlẹ̀ mà. Ṣé ẹ gbọ́ mà?
Mò ń gbá, mò ń gbá sà.
Ṣé ẹ rí tó ṣẹlẹ̀ ni pé ẹ rí pé àti ìgbọ̀n bàbá Fálànà láti ìjọ tọrọ ẹ ti bẹ̀rẹ̀ títí di bá a ṣe ń sọ̀rọ̀.
Bàbá yẹn mọ̀ọ́mọ̀ nítorí àwọn alágbára tẹ náà wà bẹ́ẹ̀ náà, òun ló ṣe mọ̀ọ́mọ̀ dákẹ́.
Ok, tẹ bá ti sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n gbà bẹ́ẹ̀.
The number three point, ẹjọ́ sà, eléyìí wà very important. Ṣe rí màmá prophetess tó sọ̀rọ̀ yẹn? Ẹ jẹ́ ká gbé ti màmá yẹn sẹ́gbẹ̀ẹ́ before God and man. Ṣe rí gbogbo èmi ò àwọn gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ minus QH Radio, family mi ní QH Radio. So mi kì í listen síbò. Ṣe rí ọ̀rọ̀ tí Wùmí sọ yẹn, gbogbo àwọn tó ń tì lẹ́yìn náà máa ṣubú. That is number one. Orí ọmọ Yorùbá láìsọ ọmọ wíwò tó tún ní wọ́n máa stóònù bàbá ọkọ ẹ̀ pa, kí ni tọ́bọ̀ ọmọ lòun náà gbé dání yẹn? So very nǹkan tí is a serious matter tó jẹ́ pé àwọn lọ́balọ́ba, ládéládé tí wọ́n ń pè, tí wọ́n bá nírò èyí tí ò bá kàwé, tí ò bá lè gbọ́rọ̀, ó yẹ káwọn ọmọ wọn tó lajú tó ń gbórin kó tẹ̀ jọ́ mọ ní mọ́tò kó lè sọ fún wọn wípé bàá mi, ẹ dìde sọ̀rọ̀ yìí. Ọlọ́run má jarí kò ṣe dandan. Ṣe rí, words are like egg. Ọlọ́run má jarí. Ǹjẹ́ tí nǹkan kan bá ṣe ìdá ya Wùmí ọ̀ Liam ọ̀ Wùmí fúnra rẹ̀, ọ̀ bàbá Wùmí, ẹ mọ̀ wípé is a different case. Gbogbo nǹkan tá a rárá ń sọ tí Ọlọ́run yìí fún gbogbo alẹ́ mi díẹ̀ tá a rí rárá ń sọ yìí, ó máa bẹ̀rẹ̀ sí di nǹkan ńlá ni o. Whatever it is, ẹ jẹ́ kí kò sẹ́ni tó ju nǹkan kan lọ láti bẹ̀bẹ̀. Ẹ jẹ́ tó bá jẹ́ pé wọ́n rí tí gbá tó bá ṣí mọ́ ọba Elégùṣì náà, kí ni ò ṣẹlẹ̀ rí? Kọ́ lọ kọ́ pàdé pẹ̀lú bàbá kínní, Ọlọ́run á rọ bàbá Mohbad lọ́kàn láti gbà pé wẹ́ ewé kan ò ní bọ́ lára ju kọ́ Ọlọ́run máa mọ̀ sí. Bọ́lọ́run ṣe tó nìyẹn. Kí bàbá yẹn á dẹ̀ máa dúpẹ́ pé àkìṣe bọ́mọ ń ya wèrè tóun tún mú káàkiri. Á dẹ̀ ń gba gbogbo ẹ̀bí ẹni gba gbọ́ ọtí. Gbogbo ayé ló ti sí ìkìtì torí Mohbad. Mi ò rí rí, mi ò mọ family ẹ̀, mi ò mọ kọ́kọ́ pẹ̀. Èyí tó kù yìí, ó ní Màríkà be like Maria, ṣó ń ṣí èrè ní ṣọ́ọ̀gbọ́n ni ẹ̀ẹ́dẹ̀ ló bá gbé bẹ̀rẹ̀ sí ṣàlàyé fún
Wọ́n ní ṣé wọn gbọ́ ni? Ìyá náà kúkú gbọ́, ó kálukú gbọ́.
Ó lè ọgbọ́n ní ìdarí alájẹ mo fi pé ẹ̀fẹ́ kí tension ara wa máa ṣe
Ẹ torí àwọn afẹ́kẹ́ ẹ pẹ́, afẹ́kẹ́ ẹ pẹ́ fún wa ní àwọn ọ̀fẹ́ kíkan kó ṣe yìí.
Mo mọ̀, mo ti mọ̀ ó títí mo ń ẹ̀gbọ́n tí mo ní alájì, mo ń bínú sí yín.
Bẹ́ẹ̀ni.
Ẹni ìyá Fálànà, ìyá Fálànà táàrí láti ọjọ́ ìtí gbogbo Nàìjíríà ti ń dàrú, tí wèrè ẹ̀ wá ń dìde ń sìn. Rédíò mi kì í pa. Nine boy ò sí ń bẹ̀, ẹ mọ́mọ́ ọlọ́mọ, ṣé wọn ò mọ calculation ni? Ó ṣe ó ti lẹ́ni tí ò mọ mathematics, àgbàjántìs ni wọ́n. Tí ò bá síbẹ̀, ẹni tí ò sí ń bẹ̀ lẹ mú. Èyí tó òun ṣe fóun ló pe nọ́ọ̀sì, nọ́ọ̀sì tiẹ̀ ní kò dì náà ìfọ̀nkọ́ ló ń fún wọn nọ́mbà. Olórí burúkú ni wọ́n ni àbí wẹ̀rẹ̀ ni wọ́n bá àwọn ọlọ́run kan ṣọ́ra. Màmá kan ti sọ̀rọ̀ ńjọ́ kan, ó ní Ṣàgárí ọmọ mẹ́rin kan ló kú lọ́wọ́ Ṣàgárí, ọmọ márùn-ún lẹ́yìn náà lójú ẹ̀ tó fọ́. Kí lọ́lọ́run ò lè ṣe? Olówó ò lè jọ Ọlọ́run, àṣírí gbogbo olóbò. Ẹ jẹ́ ká máa gbogbo lọ, à ń gbọ́ yín. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà.
Ọ̀rọ̀ yìí ti fẹ́ jẹ́ kí
Ọ̀rọ̀ yìí ti ń di yam pepper scatter scatter báyìí o.
Olótùṣe pé mo sọ ọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ bàbá Fálànà, tẹ́ẹ̀fi sọ pé màmá Fálànà ló gba case yẹn. Mo sọ pé nípa tó ayé pé màmá Fálànà ni pé kí n fi tapa bẹ̀rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan tí mo fi mú ọ̀rọ̀ mi wò bọ́, káàtì ẹ̀ kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn wò pé lóòótọ́ tó bá tiẹ̀ jẹ́ pé màmá Fálànà ni wọ́n tiẹ̀ pè sí ọ̀rọ̀ yìí, ibi abiyamọ ni màmá yìí.
Ṣé tiẹ̀ rí ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tó jẹ́ pé tí ara bá ń ta àwọn èèyàn tí wọ́n fẹ́ gbọ́, ẹ̀dẹ̀ ń gbọ́ àwọn tó jẹ́ fans tiwa níbí, a cherish wọn gan.
Torí màmá tó sọ̀rọ̀ ẹ̀, ara abiyamọ ló ta wọ́n bí wọ́n ṣe sọ̀rọ̀.
Ara abiyamọ ló ta wọ́n.
Wọ́n dẹ̀ pé ìyá Fálànà yìí, abiyamọ làwọn náà.
Ṣe rí ẹjọ́ gbogbo ẹ̀yin fans wa, mo tó fẹ́ pín ìsàkíyèsí kan. Ṣe rí ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tó yẹ kó tọrọ ni, ṣùgbọ́n ó korò.
Ó korò, bẹ́ẹ̀ ni.
Ṣe rẹ́ tó bá ń ṣiṣẹ́, ó ní right láti gbàṣẹ tó bá wù. Ìfẹ́ ni àwa tó wá ní sótọ̀ tá a fi sọ pé kò yẹ kẹ́ ẹ gbarú iṣẹ́ báyìí.
Sótọ̀hún.
Ẹ dé point yẹn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó dàbí pé ẹnìkan kò kí mi sìn, ó wá gbé MC fẹ́yìn. Ṣe get?
Ó yé mi.
Ẹ lè gba MC lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tẹ́ bá kàn fẹ́ rò pé ẹni tí ò ṣe dáadáa sí tí ó bá sówó lọ́mù kì í mọ́ gbà ó, ìfẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ ní right láti gbàṣẹ yẹn.
Látàrí pé business ni.
Látàrí pé business ni. Àyàfi tèmi bá pè é pé ẹ má gbàṣẹ yẹn, ẹ gbowó tó yẹ kẹ́ ẹ gbà mẹ́. Bó tínú bá ń bíyàn, olúwa rẹ̀ ó mọ̀ da gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn ni pé kò yẹ kó gbowó, kò yẹ kó gba ta ní àfún ẹ. Ọ̀rọ̀ yẹn gbọ̀ngbọ̀n. Ẹ kúrọ̀ lẹ́mà.
Ẹ bàbá mi.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma. Hello ma.
Hello.
À ń gbọ́ yín mọ̀.
Ẹ kú ètò ìlú o.
Yes ma.
Ẹ ǹlẹ́ sà.
Ẹ lè ma.
Bàbá mi ayé.
Mọ́mí wa.
Gbẹ̀ngbẹ̀.
Mo kí gbogbo yín o.
Mo kí tẹ̀sọ̀tẹ̀sọ̀ mà.
A ní firú ẹ̀ gbá o.
Àmín, àmín.
Ní ọ̀sán yìí, mo ń drive, mo wà motorway. Mo wá ń gbọ́ nígbà tó ń sọ̀rọ̀ pé kẹ́ni kọ́ má dárúkọ pé ká máa sọ ní Yorùbá pé ìwé kínní yẹn.
Ìwé
Bẹ́ẹ̀ni.
Mo ń gbọ́, mo ní kíní dé tó jẹ́ ojoojúmọ́ làwọn ará bíi ṣáà ń fún wa ní nǹkan tí a fẹ́ ṣá láti máa gbọ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Mo wá fẹ́ sọ̀rọ̀, mo ní ọmọ yẹn, ọmọ Wùmí yẹn, kì í ṣe ọmọ kékeré, ọmọ 24 years. Ọgbọ́n tó wà lórí ẹ̀ ó ju tìyá 70 lọ. Ó mọ nǹkan tó téèyàn bá sọ pé mo máa ń wo àwọn abiyamọ kan tí wọ́n ní káwọn bímọ káwọn jèrè ọmọ, tí wọ́n dẹ̀ ń support nǹkan tí Wùmí ń ṣe, tí wọ́n ń gbógun tàwọn èèyàn online. Máa ń gbọ́ tí n bá kọjá lọ, máa gbọ́ ẹlòmíì, tí n bá gbọ́ báyìí, máa pa lẹ́sẹ̀kẹsẹ̀. Mo wá ń wò wípé ṣábíyẹmọ làwọn eléyìí tó ń support Wùmí, ọmọ 24 years tọ́gbọ́n orí ẹ̀ ju tìyá 70 lọ, tí ẹ mú ọmọ 5 months tẹ́ ẹ ti kó ogún lé lọ́wọ́. Ṣé Mohbad tó ní ogún, ṣé ó ti mọ̀ pé òun máa kú ni? Ṣé ẹ ti jọ plan pé ó máa kú kókó ogún lẹ̀ fọmọ ni? Because ọ̀rọ̀ yẹn ò yé èmi o, because Mohbad ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ilé ayé ẹ̀ ni, kò tí ẹ̀ yẹ kó tí ì ronú will kankan rárá. Mo wọ́ kinní kan jọ kan, ẹnìkan gbé ọmọ yẹn lọ́wọ́, ẹnì yẹn wá ní Mohbad Junior. Ojú Mohbad lé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ó ní kó má pè ní Mohbad Junior, ó ní ìmọ́lẹ̀ púpọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ni, tí n bá ìlérí, torí mo reserve ẹ̀, tí n bá ìlérí máa jù sí yín. Àwọn èèyàn tó dẹ̀ ń gbọ́ mi, wọ́n máa sọ bóyá bọ̀bọ̀ apanijayé tó ní dàrúṣà yìí ló gbé ọmọ náà lọ́wọ́ ní ilé sọ́bọ̀ tínú àwọn ọ̀rẹ́ ẹ̀ ni. Ó wá sọ pé Mohbad Junior, Mohbad Junior. Mohbad ní rárá, ó ní ìmọ́lẹ̀ ní kọ́ pé ó ní kì í ṣe Mohbad Junior. Ojú ẹ̀ dẹ̀ nígbà tó ń sọ ni. Àwọn èèyàn tó ń gbọ́ bí mo ṣe ń sọ yìí, màá rí èèyàn kan sí méjì tó máa jẹ́rìí sí.
Tó bá jẹ́ pé wọ́n ti wo kinní yẹn, náà máa jẹ́rìí sí i, wọ́n máa jẹ́rìí sí i.
Kí ni dé? Ṣé ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ jí, ọmọ 26 years, ẹ̀yìn on the 3rd of January ni Mohbad ṣe máa pé 27 tí gbogbo ayé ń pè. On the 3rd of January coming ni Mohbad máa pé 27.
Kò tiẹ̀ tí pé 27, nǹkan tá a tiẹ̀ ń pè 27.
Nínú ìlú bí tẹ̀mí ti ń bá yín sọ̀rọ̀ yìí, bí àwọn ọmọ wa ń bí, tá a bá sọ fún wọn pé 28, 20, wọ́n á sọ fún wọn pé, "Mommy, no, I'm still 26 until January 3rd."
Ah, ẹ mọ̀ pé ọmọ tí yẹn á sọ̀rọ̀ bá fa nǹkan.
Àwọn ò gbà. So ọmọ 26 years, ó ti máa máa ṣe will. Ìjọ wo ló délé ayé tó ti máa máa ṣe will ẹ̀ fún Liam? Bí ò bá jẹ́ wípé ìyá Wùmí, ìyá tó bí Wùmí, ìyá ẹ̀kọ́ ní ká má ṣe pè ní o. Ṣé mo pa àwọn èèyàn nú bí wọn? Ìyá tó bí Wùmí gangan
Téèyàn bá tu yín lẹ̀, gbogbo studio èpè ti kún bí.
Ìyá tó bí Wùmí gangan gangan, àárín ojú ẹ̀ sì yìí, a lè dá mọ́ títì. Ó fi ara pamọ́, bóyá fara pamọ́ yẹn, ọ̀rọ̀ afárapamọ́ jẹ́ níyà.
Ẹyọkan yẹn ti tó mà, ẹ má tó, ẹ má ṣẹbi.
Wọ́n mọ̀ nípa kú ọmọ yẹn. Àárín wọn, ẹgbẹ́ ẹ̀ tó ń sọ bàlàbùlù ń jọ sí àgbóhùn ẹ̀ mọ́.
Mohbad gan fúnra ẹ̀, kápẹ́ bàbá ẹ̀ ló lọ ni òun gan tí wọ́n ń ṣe will fún.
Ayé yín á da, bàbá mi.
Òun gan tí wọ́n ń ṣe will lé lórí.
Mohbad àbúrò àkọ́bí àbígbẹ̀yìn ni ó gba Mohbad lábúrò lẹ́ẹ̀mejì.
Lábìgbẹ́ yìí.
Tóun ti ń ṣe will. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, last born mi ti 34.
34, ẹ̀rí nǹkan ìyìn rò pé ẹ kì í ṣe will fún.
Mohbad ti ń ṣe will. Mohbad ti ń ṣe will. Lọ́mọ wípé àti Wùnmí àti ìyá ẹ̀, wọ́n mọ̀ nípa nǹkan tó ń go on. Wọ́n mọ̀ ọmọ yẹn kà mọ̀ pé wọ́n máa pa òun. Òun ló ṣe kọ́ lórí tó kọ́ lọ́rọ̀. Ọmọ yẹn ti fi ara ẹ̀ jì tó mọ̀ pé ikú lè rí ẹ̀ṣẹ̀ pé òun ṣẹ̀wọ̀n o, òun ò ṣẹ̀wọ̀n, pípa náà máa pa òun. Kí lọmọ ọlọ́mọ ṣe fún wọn? Ṣé rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ tí mo torí ẹ̀ pé tó inú bí mi látọ̀sán?
Ẹ má bínú.
Ṣé rí ọmọ Wùmí yẹn? Èmi ò ní kí Wùmí kó má dá gbogbo àrà tó bá wù fún Mohbad, àmọ́ kó rántí kinní kan péré pé ọkùnrin ló wà lọ́wọ́ òun, ọmọkùnrin ló ń gbé lọ́wọ́. Tí ó bá ṣe bẹ́ẹ̀ yẹn tó fìyà jẹ ọmọ yẹn gbé, tó bá di ọjọ́ alẹ́, Wùmí máa ké. Ìyá ò ní síbẹ̀ gbà yẹn, gbogbo àwọn tó ń kọ́ yìí ò ní síbẹ̀, Wùmí máa ké. Ó tètè bẹ́ẹ̀ fún sí i kó ronú pé àdà bí ọ̀rọ̀ àwọn onígbàgbọ́, kó tètè ya ṣe writing, because Wùmí ọmọ ikú tó pa Mohbad, ọmọ àwọn tó pa Mohbad, kò ní òsì. Wùmí, èpè àti Dàrósì, àwọn ọmọ ikú tó pa Mohbad. Ọkàn mi dẹ̀ ń sọ fún mi pé wọ́n ti tọwọ́ èpè, wọ́n ti tọwọ́ ẹ̀ sínú kankan. Òun nìyá ò ṣe fẹ́ kó sọ̀rọ̀, nítorí tó bá ọmọ yẹn bá lọ sọ̀rọ̀, kó má jẹ́ pé ńgbà tọmọ yẹn bá sọ̀rọ̀, ọmọ yẹn náà ẹ̀mí ẹ̀ máa lọ sí i. Kò dẹ̀ fẹ́ lùsì ọmọ méjì. Kò sẹ́ni tó lè bá mi sọ lábẹ́ ọ̀run pé àdúrà o, torí èpè ní bí ọ̀rọ̀ bàbá mi àyè gbẹ̀ngbẹ̀ èpè àti Wùmí àti Dàrósà, wọ́n mọ ikú tó pa ọmọ yẹn, àmọ́ àwa ò tó ṣèdájọ́ wọn, ọ̀run á ṣèdájọ́ wọn láì ṣàánú.
Àmín, àmín, àmín.
Wọ́n á ṣe ìdájọ́ wọn láìsí àánú. Wọ́n ṣe fún gbogbo ọkọ̀ abiyamọ tó ń gbọ̀n rìrì yẹn, Wùmí tí ò bá tètè túbá lọ́nà pé ọmọ ọwọ́ òun yẹn òun náà máa jèrè ẹ̀.
Ẹ fi lẹ̀. Ẹ fi lẹ̀. Ẹ fi lẹ̀.
Ọmọ ìṣe pé ó ń parọ́ ni, ẹ máa bẹ́tò lọ. Ó dà ọ̀sán.
Ẹ ṣeun.
Ah, ẹ ṣeun wa.
Ìgbà míì wà báyìí ntí ẹ ní mọ́ tí mo fẹ́ sọ mọ́, torí ara àwọn èèyàn ń gbóná gan lórí ọ̀rọ̀ yìí o.
Látàrí pé ó fẹ́ dàbí pé àwọn tí wàá rí wọ́n ti ń rò tọrọ kalẹ̀ bọ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n ń handle case wọ́n fẹ́ mú tọrọ jáde.
Ara àwọn èèyàn ara àwọn èèyàn ń gbóná gidi gan. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, gbogbo ẹ̀yin fans wa, ẹ̀ ní máa ṣépè náà ni o. Torí tá a bá ní á ṣépè, àwa gan èpè díẹ̀ díẹ̀ ó ti máa ta sílùwẹ̀ lára o. Kọ́ máa jẹ́ pé èpè ọmọ dà lára olúwẹ̀ ẹ̀ sì ní fẹ́ kípè dà lára wa. Tẹ́ bá ti pè ń bí tán, ẹ jẹ́ àjọ fi ọgbọ́n sọ. Ẹ wá ṣépè fún ọ tẹ́ bá ti fẹ́ sùn. Ẹ ṣe, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀. Ẹ lè lọ ṣépè tẹ́ bá fẹ́ sùn, ẹ lè ṣépè lórí rédíò.
Ká má ṣe pé lórí Ghana Radio.
Bẹ́ẹ̀ ni, lórí QH.
Ti fẹ́ sùn.
Ẹ bá ti wá fẹ́ sùn, ẹ wà bọ́ síbi ẹ̀kúlé ọ̀dọ̀ yín, ẹ lè fìpè ránṣẹ́ mbẹ̀. Ẹ ṣeun sà, ẹ káàbọ̀.
Ayé gbẹ̀ngbẹ̀, ayé gidi gbà.
Ẹ ṣeun Ẹ ṣeun bàbá mi sà.
Kọ́lọ́n bá mi jogún ẹ̀mí gígùn àtàlàfíà ara fún yín o.
Àmín o.
Àjíkọ́dúró o.
Àmín àtẹ̀yìn náà.
Ẹ rọra, akó ètò ìní.
Ètò nìyẹn sà.
Ah, Ọlọ́run. Ah, ẹ̀rù Ọlọ́run dẹ̀ bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣé o.
Ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí. Ṣé ẹ rí i, mo sọ̀rọ̀ kan lọ́sàn-án yìí. Mo ní Wùmí, èmi ń kà á sí ọmọdé látìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀ o.
Ìgbà tí obìnrin tí mo ní ó pè láti Amẹ́ríkà ẹsẹ̀ ní November 13 ní ọ̀rọ̀ yẹn. Máa padà wo fídíò ẹ̀, máa send sí yín. Obìnrin sọ̀rọ̀ kan ní ọjọ́ yẹn, ó ní kí bàbá Mohbad kó tètè gbé ìgbésẹ̀ kan kó tó di bí wípé Wùnmí máa lọ gba ìwé ẹ̀rí òkú Mohbad. Ó nítorí tí Wùnmí bá dá lọ, ó lómi máa tẹ̀yìn wọ ìgbín lẹ́nu.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìyá yẹn kàn sọ ọ̀rọ̀ yẹn ni nítorí àwọn òkè ń sìn ṣé bí ọ̀rọ̀ yẹn náà ṣe jáde ni àwa gan àti ìmọ̀ pé ó ti gba kinní yẹn. Ṣùgbọ́n ìwé yẹn náà sáré ló sáré sọ fún wọn ní hospital tí wọ́n kọ́kọ́ gbé Mohbad lọ ní ọjọ́ yẹn pẹ̀lú ọgbà ọlọ́pàá tí wọ́n kọ́kọ́ lọ yẹn. Ibẹ̀ ló kọ́kọ́ gba ìwé yẹn, ìwé ẹ̀rí yẹn ló gbà tán ní gbogbo bí wọ́n ṣe ní baba Mohbad ń bọ̀ ló ṣe ní pé kán má ti wà kan padà. Ìwé yẹn náà ṣe ń ṣùfù lọ́wọ́ gbogbo ìgbà yẹn. Ṣé ẹ rí pèmí sọ ọ̀rọ̀ kan, Wùmí tẹ̀ ń wò yẹn, ìpele ohun tí ìyá tó bí Wùmí, ẹ̀jẹ̀ tó fi bí Wùmí ló ń bẹ lára Wùmí. Ìpele àwọn ọmọbìnrin tó jẹ́ pé wọn gbàdúrà kí wọ́n bá bàbá ọkọ nílé, kí wọ́n bá ìyá ọkọ nílé lọmọ Wùmí yẹn wà. Àwọn tó jẹ́ pé wọn ń gbàdúrà kí wọ́n bá bàbá ọkọ àti ìyá ọkọ nínú ilé, ìpele yẹn gangan ni ọmọ yẹn wà. Ọ̀jẹ̀ nílé egúngún, jẹ nílé orò ní ìpele tí Wùmí wà. Ṣùgbọ́n nǹkan kan ṣo tẹ́mi sì ń sọ ni wípé bíbí ire kò ṣeé fi owó rà. Tí wọ́n bá bí ni, ó yẹ ká tún ra ẹni bí. Ìyá ti bí ẹ, bàbá ti bí ẹ, ìwọ gbọ́ngàn padà jókòó kó o tún ra ẹ bí. Wùnmí àti Darosha àti gbogbo àwọn tó ń jọ pawọ́pọ̀ sẹ́ tó ń fi pa Mohbad, wọ́n mọ ikú tó pa Mohbad pátápátá from A to Z. Wọ́n dẹ̀ ti wà ní ìrìn àjò yẹn tipẹ́tipẹ́. Wọ́n ti mọ bọ́n ṣe ń pààyàn, bọ́n ṣe ń yanjú èèyàn tán, tó ń dẹ̀ ń ṣẹnu fúrú títí kan àwọn ọlọ́pàá tí wọ́n lò. Ìyá Wùnmí ọlọ́pàá ni, ó mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ dépò bíi pé òun ló sì ń kí Wùnmí láyà wípé kó máa lọ ṣe will fún ọmọ oṣù 4, ọmọ oṣù 5 kí Mohbad tó kú. Kò ń ṣe Mohbad ló lọ ṣe will kalẹ̀. Ìgbà tó ń ti pa Mohbad tán ni gbogbo wọn jókòó. Ikú tí Wùnmí dẹ̀ fi pa Mohbad, Darosha wà ń bẹ̀. Ṣé rí àdúrà tẹ̀ ń wò yẹn, kọ́nà ẹ ti ní ká má ṣe pé ọmọ yẹn.
Ẹ jọ̀ọ́. Ẹ tiẹ̀ Ẹ lọ ẹ tiẹ̀ lè ṣe pé, ṣùgbọ́n nígbà bá fẹ́ sùn lálẹ́ lẹ́sẹ̀ kò ní jórí program.
Mi ṣe pé. Ó dá, mo ti gbọ́. Ṣé rí ọmọ yẹn mọ gbogbo ikú tí wọ́n fi pa ẹ̀gbọ́n ẹ̀ pátápátá, but wọ́n ti ti ọmọ ẹ bọ inú òtì kan nítorí ìyàwó mi tẹ́ ń wò yẹn. Èmi ò lè ṣẹ́nu pò àjẹ́ ni ìyá yẹn o.
Ìyẹn tiẹ̀ ṣe èwú.
Ó dẹ̀ ti Ó ti Àjẹ́ ni.
Tẹ́ bá sọ̀ pa jẹ́ ni. Ìyẹn ò ṣe èwú.
Ó ti mú ọmọ ẹ rílé, ó ti mú Wùmí rílé, ó dẹ̀ ti initiate Wùmí, wọ́n ti ṣe gbogbo yẹn, but ṣé ní gbogbo ètò ń ṣe yẹn kò lè pè wọn nítorí wọ́n ti fẹ́ di ẹrù tí ò ń ṣe ti bàbá Mohbad lé bàbá Mohbad lé lórí. Ṣùgbọ́n àwọn ogun ọ̀run ò ní jẹ́ kíní yẹn dẹ̀ ti ń ba fáyà padà fún wọn. Ṣé gbogbo ọ̀rọ̀ tó ń sọ yẹn kò rí ọ̀rọ̀ sọ o, nítorí ọmọ tá a bá bí nílé rẹ̀ kò ní kojú odidi bàbá ọkọ. Lẹ́ẹ̀kínní, ó kojú bàbá ọkọ, ó ń sọ̀rọ̀ sí wọn bó ṣe rí. Lẹ́lẹ́kejì, ẹ tún wo nǹkan tó tún gbé jáde tó fi ń sọ̀rọ̀ sí bàbá ẹ̀. Tí òun gangan fẹ́ pẹ́ lórí ilẹ̀ alàyè ni, ọmọ 24 years kó máa kojú adúrú bàbá yẹn, kó máa parọ́ mọ́ bàbá yẹn nígbà tó pa lọ́mọ tán, ó kógún ọmọ. Ṣé bí èmi ṣe ń sọ, èmi ò ń parọ́ fún yàn o. Ó gbè fún ohun fọlóhun ní nǹkan tó wà nílẹ̀. Ọmọ lìá yẹn kò sí nǹkan kan tó máa ṣe á dẹ̀ máa rí ìdájọ́ òdodo gbà lórí Mohbad, nítorí ó dẹ̀ mí lójú sẹ́. Ipò gan kí àwọn ọba ayé, àwọn gómìnà ayé, àwọn ọlọ́pàá ayé kan ní pé àwọn ò fọwọ́ sí i, ẹ rí i pé Ọlọ́run sì máa dójú tì wọ́n. A máa rí ìdájọ́ òdodo lórí ikú Mohbad yìí, nítorí gbà tó bá tó àsìkò dẹ̀ tẹ̀ tí ń tásìkò, òkú ọ̀run, ìsìnkú ọ̀run, ó máa jà fún ara ẹ̀, ó máa jà fún ara ẹ̀. But Liam, ikú kíkú kan ò ní pa ọmọ yẹn, àrùn kárùn kan ò dẹ̀ ní gbèdè. Ọmọ yẹn ò ní ṣe àìsàn kankan rárá, nítorí ẹ̀jẹ̀ ọ̀run ni. Ọmọ yẹn ò lẹ́sẹ̀ kankan lọ́rùn. Nǹkan ti ṣẹlẹ̀ sí mi rí tó jẹ́ pé èèyàn tó sún mọ́ mi, ìgbà tó dẹ̀ pè mí, mo ní lágbájá ní ẹ̀, mo ní má pa àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Mo níyàwó ẹ̀ ní kó o pè Pè é nítùbínùbí nítorí ó jẹ́ ọkọ ẹ̀ báyìí ni. Obìnrin bí ọmọ mẹ́rin, ó dẹ̀ jẹ́ ọkọ ẹ̀, ó ní ẹ̀rí ọkàn kò jẹ́ kóun sùn ní Olómore ní Abẹ́òkúta ń bẹ̀ ni. Ó ní tílẹ̀ bá mọ́, ó ní kó wo ọmọ yìí, ó ní kó wo eléyìí, kó wo eléyìí. Ó ní tílẹ̀ bá mọ́, lóun máa kó àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta lọ fún bàbá wọn. Làrósọ bá ní kí ló wí? Ó ní ọkàn ṣe ló jẹ́ titi ẹ̀. Aago 4 òru òlu, àròsọ ó wọ mọ́tò kúrò ní Abẹ́òkúta, ó dẹ̀ wá sí Kútọ́nù. Ìgbà tó dé Kútọ́nù, ó di arìndìnní.
Ọlọ́ra mọ́tò ń bẹ̀ ni.
Ìgbà yẹn àjọ ń ṣe crosser. Ìgbà tí mo parí higher institution mi tán, so tí mi tètè ríṣẹ́, mo wá ń ṣe crosser, a máa lọ gbé mọ́tò ní Rice a máa wọ̀.
Tó wà lọ ra mọ́tò Kútọ́nù ni.
Àjọ máa ń ṣiṣẹ́ ní, àjọ máa ń drive mọ́tò wá sí many states, a máa ń gbé mọ́tò lọ ni.
Ok, ó wá sọ fún yín Kútọ́nù pé nǹkan ti ṣe òun.
Bó ṣe wá bá wa nìyẹn. Kí ló ṣẹlẹ̀? Ló bá ní nǹkan ti ṣe o. Ó sá pè mí gẹ́gẹ́ bí àgbà, ó bá ní báyìí báyìí. Mo ní kó má pa àwọn ọmọ yẹn. Ó lóun máa pa wọn. Mo ní kó má pa àwọn ọmọ yẹn. Ẹ wo, mi ní parọ́ fún yín, ní after 12 years, ọmọ àkọ́bí yẹn àti èkejì, àwọn agent ẹ̀ wá pé lọ́hùn pé àwọn wá àwọn ọmọ tí wọ́n ti kọ́ṣẹ́ mechanic tí wọ́n lè máa bá wọn yọ mọ́tò nínú àárín mọ́tò, tí wọ́n lè máa bá wọn ṣiṣẹ́ yìí. Àròsọ bá mú àwọn ọmọ méjì yẹn lọ sí Kútọ̀nù. Ìgbà tó di ọdún kẹrin tó mú àwọn ẹ lọ, àwọn ẹ padà wá sí Nàìjíríà ní Olómọ̀ọ́rẹ́ bẹ̀, wọ́n dẹ̀ wá kọ́lé, wọ́n wá kọ́lé fún àròsọ. Àwọn ọmọ yẹn títí mo fi bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́ndà òyìnbó tó ń fi transfer mi ní 2007 wá sí Àbújá. Àwọn ọmọ yẹn, bàbá tí ìyá wọn tó bí àwọn yẹn fún, ó gbìyànjú kó claim àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn ní pé àròsọ ló bí àwọn, àròsọ ló tó àwọn dàgbà. Wọn ò gbà títí di alẹ́ yìí bí mo ṣe sọ fún yín. Wọ́n gbé wọn lọ sí kóòtù ní Ìṣàbọ̀, ní magistrate court ní Ìṣàbọ̀ ní Abẹ́òkúta. Àwọn ọmọ yẹn yarí kan lẹ̀, wọ́n láwọn ò gbà. So mo ti fi ọ̀rọ̀ mo ti fi ṣírò ọ̀rọ̀ Wùmí náà. Ó ṣeé ṣe nígbà tó bá yarí nísìnyí, irú ìlíà yẹn, ọmọ yẹn lè wò títí kó ní pé tó bọ́lá bá ṣe fẹ́, Ọlọ́run lè fẹ́ jù wá lọ bẹ́ẹ̀ náà, dípò pípé Ọlọ́run lè kó sí wọn nínú, ó lè kó sínú ọmọ yẹn nínú nígbà tó ọmọ yẹn bá dàgbà, nítorí ẹ̀jẹ̀ ọ̀run lọ́mọ ọmọ yẹn ò lẹ́ṣẹ̀ lọ́wọ́ ẹnì kankan. Lẹ́ṣẹ̀ ní pé ká má ṣe pé, ká má ṣe pé, ká má ṣe pé. Mi ì tiẹ̀ ready láti fi ọmọ yẹn ṣe pé rárá láti pilẹ̀ ṣẹ́ mi. So ọmọ yẹn ò ṣe kò ṣẹ̀ rí, ẹ̀jẹ̀ ọ̀run ni ó kò wálé ayé títí ẹ̀ ni. So tó wá tọ́jú yẹ ìyá Wùmí ta ní kó pe Wùmí kó ṣe àtúnṣe. Ìyá yẹn kò pe Wùmí kó ṣe àtúnṣe, ó tún dákun ni. Ṣùgbọ́n tí wọn bá fi gbogbo ogún Mohbad sílẹ̀, ẹ̀yìn kẹsẹ̀kẹsẹ̀ náà ṣì ń rí o, kàsàkàsà bàbá kẹsẹ̀kẹsẹ̀ ṣì ń bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kàsàkàsà bàbá kẹsẹ̀kẹsẹ̀, ó ń bọ̀ lórí ìyá Wùmí, ó ń bọ̀ lórí àbúrò ìyá Wùmí, ó dẹ̀ ń bọ̀ lórí Wùmí. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ lálẹ́ yìí.
Ẹ ṣeun.
Ètò kù di orí.
A pàdé ní People's Opinion.
Yes sir, opinion. Ẹ ṣeun sir.
Ẹ̀lú, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ mú kan bẹ̀.
Ẹ káàsán o.
Ọ̀sán lẹ́yìn mú.
Bẹ́ẹ̀ ni, ọ̀sán la wà o, ẹ káàsán.
Tó.
Ẹ kú ètò.
Ọ̀rọ̀ rèé o.
Ẹ wò ó lágbára o. Ayé gbẹ̀ngbẹ̀.
Mo kí yín o.
Èwo lẹ ṣe o?
Àmọ́ ṣe tí ń yà mí.
Bímbọ́lá ló pè o láti US.
Mo ṣe tí ń ìyá mi.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ bá kí Ẹ bá kí àdùfẹ́ eléwì náà o.
A kú ètò. Ẹ wò à ń kí yín o, mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí yín.
Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí, èmi ò tẹ́ ẹ mọbi tá a fẹ́ sọ sí mọ́.
Àbí?
Torí tí máa sọ pé kò túyàn, irọ́ ni, but at the same time, a ní jẹ́ kó sú wa.
Bẹ́ẹ̀.
Aláàjì, ẹni ká má ṣe pè nígbà tá a ní ṣe pè, a ní láti ṣe pè lórí bá àti ẹ̀ ṣe pè lórí program yìí, ẹ fẹ́ mọ́ pé tá à ń ṣe lójúmọ́ 24/7 la fi ń
Ẹ ṣeun. Ẹ ṣeun. Lọ́wọ́ alẹ́ tẹ́ bá fẹ́ sùn, ẹ kàn tú ẹ̀ sí wọn ní.
Ẹ jù báyìí.
Àárọ̀ kùtùkùtù, àárọ̀ kùtùkùtù tá a bá jí gan, èpè la fi ń ṣàdúrà fún Wùmí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bẹ́ẹ̀ ni. So iṣẹ́ bí Wùmí náà, just like bí ẹni tó sọ̀rọ̀ tó ṣe bó òun náà bí ọmọkùnrin, ó bí ọmọkùnrin náà. Ẹ gbogbo nǹkan tó ṣe fún Mohbad, ìyàwó bíi tiẹ̀ lọ́nà náà máa pèsè fọ́mọ ẹ̀ tó bá àsìkò tó náà tọmọ bá dàgbà láti níyàwó yá, tó bá jẹ́ dáadáa ló ṣe, tó bá dẹ̀ já burú náà ni bákan náà ló ṣe máa rí.
Ṣe rí woman tó sọ̀rọ̀ tán kí máa yẹn tó sọ̀rọ̀ tó sọ yí pé Mohbad, pé èèyàn kan pé Liam ní Mohbad Junior, ó tọ̀rọ̀ ni, torí èmi náà, torí àtijọ́ tí Mohbad ti kú báyìí, kò sí ìsinmi fọ́ta wa.
Bẹ́ẹ̀ni.
Tá bá wà lẹ́nu iṣẹ́, ọ̀rọ̀ Mohbad, bá wà nílé, ọ̀rọ̀ Mohbad ní, débi pé èèyàn kò tiẹ̀ ráyè gbọ́, rójú ráyè gbọ́ ti family ẹ̀ gan mọ́. Ọ̀rọ̀ Mohbad ti gba gbogbo orí ayé wa kan báyìí sìn, but ó wà okay because we must get justice for him.
Amen.
Tòótọ́ ni Mohbad sọ. Ìgbà tán pé ọmọ yẹn ní Mohbad Junior, ó ní no, òyìnbó kan ló fi sọ, ó ní his name is Light. Bó ṣe sọ, ó ní his name is Light, kò kí ń ṣe Mohbad. So èmi ò mọ nǹkan tí àwọn èèyàn fẹ́ ṣe sí ọ̀rọ̀ yìí, because ọmọ yẹn, wọ́n ní ọmọ 24 years old. Èmi ò rò pé 24 years old ni Wùnmí o. I don't think so. Èmi ìyá tí mo ti over 50 gan, I'm in my 50s. Gbogbo nǹkan tí Wùnmí dá lára yẹn, I can't do it, I cannot. Bí tẹ́tí máa mọ̀ nìyẹn pé kẹ́yìn ò ṣe ọmọ kékeré rárá rárá àti rárá. Ṣé bọ́mọ tó sọ pé ó mọ̀nù nìyẹn, ó mọ̀nù ọkọ ẹ̀, kò lè jáde, kò lè sọ̀rọ̀, kò lè ṣe kinní kan, bọ́ ó lè gbé aago láti máa fi èpè ránṣẹ́ sí bàbá ọkọ ẹ̀. Ó dẹ̀ lóun nífẹ̀ẹ́ Mohbad. Ah, ẹ wo Aláàjì.
Ẹ ṣeun, yá wa. Ẹ ṣeun.
Ẹ jẹ́ kí n máa jẹ́.
Ẹ ṣeun mà.
Abẹ́rẹ́ ọ̀tọ́ sọ bẹ́ẹ̀ pé ìwọ tó ló nífẹ̀ẹ́ Mohbad, tó dẹ̀ ṣépè fún bàbá Mohbad, ǹjẹ́ ṣó wá nífẹ̀ẹ́ ọkọ nìyẹn?
Ẹ rí. A máa fún èèyàn méjì láàyè láti pè wá sí i. Kò ní ju méjì lọ o, kò ní ju méjì lọ o. Èèyàn méjì la máa fún láàyè sí, èèyàn méjì. Ah, ọ̀rọ̀ yẹn ta kókó, ó ta kókó. Èèyàn méjì, èèyàn méjì péré la máa fún láàyè sí, èèyàn méjì péré la máa fún láàyè sí láti pè wá sórí. Hello, ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sá o, Alhaji Quadri.
Ẹ máa ṣe òun apá wọlé wà yìí.
Ah, láti Mọ́tà ni o, Jacob ló ń pè yín again sá o.
Mr Jacob Zuma, sẹ́yìn Jacob Zuma, president South Africa.
Irọ́ o, èmi kọ́ o.
Ẹ láti Malta lẹ́gbẹ̀ẹ́ Italy.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ṣeun, ọ̀rọ̀ rẹ o.
Ayé.
Bàbá o.
Ayé gbàgbà.
Mo kí bàbá mi.
Mo wá rò mo ní Mr. Ayé, wọ́n ti mú omi dùn gan-an, wọ́n ti fi lu ìsọ̀yè.
Bẹ́ẹ̀ ni, àti mo mínú gan-an.
Wọ́n ti kiri ẹ̀kọ́ kiri ẹ̀kọ́, wọ́n tún mú mi dùn sí i.
Wọ́n ti fi lu ìsọ̀yè.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ga.
Ẹ bá mi kí ẹnìkẹta yín náà sá o.
Àdùfẹ́ Eléwì.
Sá Jídé Babs J tí n bá ṣe rántí, àti Àdùkẹ́ Eléwì náà.
Àtàtì Àdùfẹ́ Eléwì.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ bá wa dá sí i.
Ẹ jọ bá ẹ ṣe, mo dúpẹ́ lórí Governor Sanwó-Olú, because the last time tí mo sọ̀rọ̀, mo mention pé the governor is not saying anything. Àgbà tí mo rí but tí mo notice pé governor sọ pé, "Do you think we don't know how to talk? We can also talk." As a matter of fact, the governor should be talking. The governor should be updating us. The police should be updating us. Kí ló ń lọ? Ọ̀tọ̀ làwọn tẹ́ ẹ mú, ọ̀tọ̀ làwọn tẹ́ ẹ jẹ́ prime suspects. The prime suspect, the number one, Wunmi, okay, that nurse as well, because nǹkan tó lọ ṣe yẹn and the result, the reaction of Mohbad. Tẹ̀bà ní máa ìjọba dá sáàrin yẹn. Gbogbo wọn wọ́n confirm, everybody sọ pé Mohbad was killed. The governor himself never said pé kì í ṣe kú àtọwọ́ èèyàn wa ni Mohbad kú. Nobody has ever been saying pé Mohbad ò kú through ọwọ́ èèyàn kan. Talk this and this autopsy. Now, màá mẹ́nu bà, she is a very dangerous girl.
She's a very dangerous, dangerous girl. Ohun tó exhibit yẹn, anger ẹ lọ from zero straight to 100. She started, baba ó dárúkọ ara ẹ̀, bíbí vian whatever ló pe rẹ̀ ló ń sọ̀rọ̀, and then from that zero, pew, straight to 100. That is just a sign of psychopath, somebody who is psychopath. That is the tendencies from zero straight to 100. There is no in between. Ọ̀rọ̀ ẹ̀ kọjá, and àwọn attitude ẹ̀, gbogbo àwọn tó pé gbogbo àwọn ẹjọ́ tó wá ń rò kalẹ̀ gbàtà interview ẹ̀ tó wá ń sọ rádaràda, wọ́n ní kó ṣe DNA, olóhùn ò ṣe. Ó dẹ̀ ti ń sọ pé woman ó ń tí ọmọ yẹn sí wa lọ́rùn pọ̀ ọmọ Mohbad ni, but you are not giving us any proof. Do the DNA, then we will support you in whatever you want to do. Tó bá jẹ́ pọ̀ ọmọ Mohbad ni. That girl, in fact, Èmi tó fún lórúkọ kan, mo tún fún lórúkọ kan.
Ó lágbára.
Ọ̀rọ̀ ẹ̀ ti kọjá ọ̀rọ̀ èmi mo tún gbé kó lórí transformer area soccer nígẹ̀ yẹn as well.
Area soccer.
Ẹ ṣeun, ẹ kú làákàyè.
Now, màá wá sọ kan, wọ́n sọ pé Mohbad was very weak, very, very sick kó tó di pé kú, kó tó di pé nọ́ọ̀sì wọn á fún lábẹ́rẹ́. And a dẹ̀ mọ̀ pé Wùmí máa ń fún ní, according to ohun tí bàbá Mohbad sọ pé Mohbad sọ fún kó tó kú, wọ́n máa ń fún un ní sedatives tó fi máa ń jáde lálẹ́. Could it be sedative was given to Mohbad before that nurse come? Because wọ́n ní injury tó ní ò le, a very minor injury. Wùmí fúnra ẹ̀ confirm ẹ̀. Gbogbo àwọn tó wà ní around Mohbad 24 hours before his death, they confirm it. Injury will mean anything. Why was he weak? He became very vulnerable. That boy cannot defend himself again. Why? Now, Mohbad could have died of few things. Ohun tó wá yà mí lẹ́nu ẹ̀, anybody sọ pé because Mohbad, ohun tó surprise mi nìyẹn, kí ló pa Mohbad gangan? Wùmí ò lè sọ fún wa. Mohbad could have died of anaphylactic shock, anaphylactic shock due to the administration tí nọ́ọ̀sì yẹn fún ó possible, but Wùmí fúnra ò sọ, kò mention ẹ̀ pé Mohbad could have died of so so cause. She is insisting somebody kill Mohbad. Who killed Mohbad? You were there till the last moment. Mohbad could have died of poisoning. Kí ni àwọn oògùn tí Wùmí administer n ta fẹ́ mọ̀? Part of nǹkan ta fẹ́ mọ̀ lórí autopsy nìyẹn. Àwọn oògùn wo ni Wùmí administer kí nọ́ọ̀sì yẹn tó dé? Wọ́n á rí lára Mohbad. And Mohbad could have died due to asphyxiation, that is strangulation, because ó wà weak. Nọ́ọ̀sì yẹn ló ń jáde nílé. There was only one or two persons with Mohbad that time, which is Wunmi was there, because mo lọ sí rice, mo lọ sí noodle, mo lọ sí indomie when Mohbad was dying. Kò make any sense. Make any sense.
Ẹ ṣeun.
Mohbad, ohun tí Wùmí fi jẹ́, ẹ má bínú kí n sáré sọ pápápá, sáré sọ lè tán, ohun tí Wùmí fi jẹ́ number one suspect àìsọ̀dẹ̀ Wùmí, òun ló apàdà gbọ́ kó gbàwé ìwé ẹ̀rí ikú tí Mohbad tá a mọ̀ tẹ́lẹ̀. Apàdà kó gbàwé lọ́wọ́ ọlọ́pàá, ó gbàwé lọ́wọ́ hospital. Wọ́n ṣe will ọmọ ọdún 26. Ẹ jọ, ẹ jẹ́ ká ṣe research ní Nàìjíríà, ká wá between 26 to 30, ta ni anybody, ọkùnrin ní obìnrin ní, tó ṣe will ẹ̀ within that time fọmọ kan or even fọmọ mẹ́ta, fọmọ mẹ́rin, káwọ́ bóyá máa rí within that age range, ta ló ṣe will ẹ̀ kalẹ̀ at that age? Ní Yorùbá lè rí, tá a bá dẹ̀ rí, ó sọ wọ́n, ó sọ wọ́n gan.
Ẹ ṣeun.
Ohun tí mo rí ń bẹ̀ nìyẹn. Àwọn tí mi rí tó jẹ́ main suspect tó yẹ kán mú, Wùmí number one, nọ́ọ̀sì yẹn, until tí autopsy bá jáde, because nǹkan tó ṣe yẹn, gbogbo àwọn symptoms tó jáde lára Mohbad nígbà yẹn, that could have been the cause of his death. Now, àdúrà òun náà wà ń bẹ̀, Ìdáhùsà ó wà ń bẹ̀. The main two, the nurse, Wùmí, the others which are not main, wọn kàn tí sọ nǹkan tó rí ni Ìdáhùsà, àdúrà. Ẹ wá lọ mọ àwọn tí ó ṣẹ̀, ẹ lọ fi wọn sínú àhámọ́. For what? Káwọn ọlọ́pàá jọ kàn fún wa ní DNA yẹn. A fẹ́ mọ, sorry, a fẹ́ mọ, a fẹ́ rí autopsy yẹn, kí Wùmí lọ ṣe DNA kó tó wá máa bá wa sọ̀rọ̀. Gbogbo story tó ń sọ yẹn, ó kàn gbọ́n ni, ó gbọ́n ọgbọ́n àgbọ́n jù.
Ọgbọ́n àgbọ́njú dẹ̀ máa ń pààyàn. Ọgbọ́n àgbọ́njú ti pa, kò rí bí da ọ̀rọ̀ yẹn sí.
Bẹ́ẹ̀ni.
Kò rí bí kó yí lọ, kó yí, kó rò lẹ̀ bó bá ṣe wù ú, torí pléyà ni, bọ́là ń gẹ̀yìn, pléyà gidi ni. Kó máa yí káàkiri, kò lè rí bí yí sí.
Ẹ ṣeun.
A ní ìdí díẹ̀ gbọ́dọ̀ afẹ́ sọ kankan kó tó lọ ẹjọ́ ṣé DNA yẹn fún gẹ̀ yẹn, death sentence ni, kò ní ṣe. Death sentence ni, kò ní ṣe. Ó mọ̀ pé DNA yẹn máa tún láti rí, kò ní ṣe.
Area soccer.
Ẹ ṣeun.
Ẹ ṣe gbogbo dá sí nìyẹn.
Ẹ ṣeun, ẹ kú làákàyè, ẹ ṣeun sá. A nígbà kọ́ mọ́ call ṣe gbà wọ́n, call ṣe gbà wọ́n, call ṣe gbà wọ́n, call ṣe gbà wọ́n. Ẹ wá yá wo màmá ìbáyà wọ́n lè lo one minute, bóyá wọ́n lè lo one minute. Ah. Ẹ jọ̀ọ́ mà, ìṣẹ́jú kan, ṣé máa lè lo one minute mà? Ṣé máa lè lo one minute? Ṣé máa lè lo one minute?
Dárúkọ mi ni.
Ṣé máa lè lo one minute?
Bẹ́ẹ̀ni, mo lè lo one minute.
Ó yá mà.
Bẹ́ẹ̀ni, the last caller, gbogbo nǹkan tó wà nínú mi lọ ti sọ, máa jọ sọ̀rọ̀ sí. But èmi mo pè yín àti Amẹ́ríkà mo ti pè yín. Mi ò mọ ẹ̀gbọ́n kìíní rí o. Ṣẹ̀dẹ̀ rí asábíàmọ́, nǹkan méjì tèmi ti mú dání síwájú. Òun ni kí lorúkọ bá wà nínú tó wà
Bẹ́ẹ̀ni, nínú petition yẹn.
Then voice note yẹn, nígbà tèmi ti gbọ́, lèmi lára mi ti ń mì pé ah ah, irú ìjà wo ló gbọ́dọ̀ ṣẹlẹ̀ tẹ́gbọ́dọ̀ máa tí Mohbad ti sọ gbogbo orú ọ̀rọ̀ yìí. Méjì yẹn mi ti mú tipẹ́tipẹ́, mo ti mú tipẹ́tipẹ́, tára mi gbọ̀n tàbí àwọn tó bá pẹ́ mi ní ìyá ìyàwó, ìyá àbí ìyá ọkọ, máa wá yín mọ́.
Gẹ́gẹ́
Kí lẹjọ ṣe tí ọmọ mi fi sọ àdúrà ọ̀rọ̀ yìí sí? Ṣe ti gbọ́?
Bẹ́ẹ̀ni.
Kí ló méjèèjì yẹn àṣẹ̀ṣẹ̀ ń wú jáde.
Bẹ́ẹ̀ni.
Ó ti wà ńlẹ̀ tipẹ́.
Ẹ ṣeun.
Nǹkan tá à ń wú yìí ti wà ńlẹ̀ tipẹ́.
Ó ti wà ńlẹ̀ tipẹ́.
Èmi ò mọ ẹ̀gbọ́n tó dẹ̀ ń pariwo wọ́n bíbà, èmi ń béèrè pé ṣé kò lọ́kọ ni, ṣé kò lè chẹ̀kẹ̀? Tẹ́gbọ́n Mubarak bá lè dá, ẹ̀gbọ́n Mohbad bá lè dákẹ́, kí ló ń pariwo fún?
Àbí?
Ariwo tó ti yẹ kó pa ọmọ yẹn tó kú lélẹ̀ tó ń pa sí.
Ẹ ṣeun mà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun mọ́ mi.
Ẹ kú iṣẹ́. Ẹ wo, èmi ò mọ̀ wọ́n rí o.
Ah, níbo?
Ẹja.
Ẹ ṣeun mọ́ mi wá. Ah, ẹ wò ó. Ṣé máa lè lo one minute?
Ẹ máa lo one minute, Alájì.
Torí àti fẹ́ parí ni o. In fact, mo kàn ní ká gbé kọ́ yín lọ́wọ́ last time. Ẹ káalẹ́ sà.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́, ẹ kú ètò.
Yes, sir.
Ọlọ́run máa fún yín ṣe.
Àmín sà.
Ṣẹ́ra ṣẹ́rí ọ̀rọ̀ yẹn kò ní ìgbọ́n gbà bí ẹni gbọ̀gbà ọtí tí ó ti yé yín.
Ok sà.
Ṣẹ́rí tí ọmọ yẹn tí ó bá jẹ́wọ́ ń tèmi rí, nǹkan méjì ló máa ṣẹlẹ̀: àìdá kò kú àbí kó ya wèrè. Ẹ máa wò fún ara ẹ ló máa fẹ́nu ara ẹ̀ kà báyìí. Tó ti yé yín sà?
Ok.
Ó ti yé yín.
Ó yé mi.
Àwọn òun àti Dàrúṣà náà pa Mohbad bọ̀, tó bá jẹ́wọ́, Wùnmí máa ya wèrè àbí kó kú. Ẹ máa wòran, Alájì. Ẹ máa bẹ́tò bọ̀.
Ẹ ṣeun. Yes sir. A tiẹ̀ mọ bí tó lọ lé báyìí. Ayé gẹ̀gẹ̀ yára, ẹja tètè ọkọ.
Mo ní àmọ́ bẹ́tò bọ̀.
Ẹja sájáde, ẹ yá ká tètè bá sá. Ẹ̀yin tẹ́ wà lórí rédíò, ẹ máa gbádùn àwọn àbáyé sẹ́ta àwọn orin tó dùn.
Ẹ ṣeun wa o.
Ẹ máa gbọ́ lọ títí tá a fi máa tó pàdé lórí People's Opinion. Iléeṣẹ́ QH Radio náà làwà ayé gbẹ̀gbẹ̀ yá máa
Oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe gbogbo ètí ẹni fẹ́ pátápátá. Àdúpẹ́ tí ẹ tún bá dá sétò ojú òní tí ojú òní tí ògbó wa alágbára ọlọ́ọ̀bá òkè.
Èmi kọ́ mọ́.
A ò ní rí ìjà burúkú nínú ọdún Kérésìmesì tó ń bọ̀ yìí. Wọn a ò ní rí ìjà ọmọ.
Àmín o.
Ọmọ oníjó gbogbo wa kó tún ìgbà tátùjọ máa pàdé. Eré tí yín, eré tí wa o. Abímbọ́lá Lágbàdì lórúkọ tí wòye mọ̀ sí ayé bọ̀bọ̀. Bẹ́ẹ̀ náà ni Adúfẹ́lẹ́wì náà wà bí tó náà kì í táwọn sọ pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Quadri Hamzat ló kọ mi. Á pàdé lágbára Ọlọ́run tó bá di abala People's Opinion. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa o. Á tún pàdé.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
Fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.